Ẹ ń fẹ́
₦200 ni.
₦200 báwo ṣe bí ₦100 ni wọ́n fẹ́ táyà?
₦200 ni ẹ̀yin náà ẹ̀wọ̀n tẹ́ gbé big daddy lélẹ́yìí, ẹ̀yin gángan big daddy, ẹ jẹ́ ká gbogbo big daddy.
Ah ah. Ṣé o ti rẹ́ èèyàn oníṣẹ́ ọwọ́ ìgàn ọ̀pá?
Ah, ó tó bẹ́ẹ̀.
Ẹ lóde ẹ.
Mo ti ṣetán, ìwọ ni mò ń dúró dè nílé látàárọ̀ o.
Mo ti wà nítòsí ọ̀dọ̀ ẹ̀, mò ń ṣe táyà mi nì.
Oh, alright there. But má pẹ́ o, tó bá ti pẹ́ mi ò ní lọ mọ́ o.
Àmì ò ní pẹ́ dọ̀dọ̀ ẹ̀ sìn. Ọjọ́ tó Ọlọ́run má bínú, má bínú jọ, má bínú. Má dọ̀dọ̀ ẹ̀ sìn.
Okay, alright baby. Yeah.
Ìwọ ìwọ ẹ̀ẹ́ ojú ẹ̀ rèé.
Má dé bẹ̀ ó kéde.
Ṣé pé oṣù wà lórílẹ̀ ayé yìí? O ò tí kú. Ah, definitely ọ̀rẹ́ ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. So ń ṣe ló mọ̀ọ́mọ̀ tó kọ́ SIM card ẹ̀ tó sọnù nítorí pé o fẹ́ bá mi sọ̀rọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bí orí phone call ló wà yẹn? Mo rí ẹ tó ń receive call. Àbí kò ní bó ṣe débi báyìí?
Dọ́dọ̀dọ̀ torí ò bá tiẹ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo ti mọ̀, àárín èmi àti ẹ ló yẹ kó jẹ́ kó mọ̀. Kó yẹ kó máa yẹ̀yẹ́ ara wa níta báyìí ṣó ti yẹ ń sìn. Gbogbo ariwo tó ń pa ń ta ń sìn táwọn èèyàn bá ń rí kí náà fẹ́ máa sọ.
Gbé gbogbo ẹnu orí burúkú ẹ̀ sọ̀hún járe. Àwọn olùbá sọ̀rọ̀. Kí ló kọ́ pé làwọn èèyàn? Wọ́n mi báyìí wọ́n ni mo bá sọ̀rọ̀. Kó láì tí ẹ̀ kó máa gbọ́ mi. Láì tí ẹ̀ wọ́n ni mo bá sọ̀rọ̀ kó máa gbọ́ mi dáadáa. Ibikíbi tó bá ń lọ lẹ́nìí, àjọ ń lọ ni. Tó gbọ́ mi?
Bọ́lá sórí ẹ̀ pèsè. Tó wà ọ̀rọ̀ àìsàn sílẹ̀kùn wo ni?
Ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn. Ṣílẹ̀kùn fún mi jọ.
Kíjà mo kò rí o.
Ṣí ilẹ̀kùn fún mi. Mi ò fẹ́ ṣe lérè o. Ṣílẹ̀kùn fún mi, mo sọ fún ẹ o.
Sílẹ̀kùn bàdùn. Sílẹ̀kùn wo? Babaláku bàbá ẹ̀ ló ra mọ́tò fún mi tó ní pé kí n sílẹ̀kùn.
Ẹ kí ló sọ? Mo ti gbọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wà mọ̀ wípé má wọrí ní tiẹ̀, mò ń bọ̀.
Sister, sister, ẹ take it easy.
Ìwọ ṣáàdúró máa wo ní tiẹ̀ o. Má wo gbogbo nǹkan tí má ṣe o. Ìwọ má wọrí ṣùgbọ́n.
Tó wá bí ẹ̀rẹ̀ wọ́n wọnú mọ́tò yẹn.
Ṣé mọ́tò tó jọ ẹ lójú yìí? Gbogbo gíláàsì ẹni máa fọ́ dànù. Òun dà.
Mo rò kó yá wèrè. Mo rò kó ṣe. Mo dá. Bọ́lá, ó jẹ́ dìde ìsàmọ́ mo rò kó ní eléyìí ò pé. Bọ́lá, Bọ́lá, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ gbé, oh my God, sọ lẹ́nu kò rẹ tó lọ lọ́rùn, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ wo, ẹ gbé, ẹ gbé wọlé sí. Ẹ wo, ẹ bá ń gbé, ẹ bá mi ti ẹsẹ̀ síwájú, ẹ filẹ̀, alẹ́ tẹ́ ni.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ah, mi ò expect pé ti ṣe pí ẹ́ sìn kó tún sọ fún mi pé o wà ń lè nà. Kí ló dé? Mo wò pé ó yẹ kí wà á tán kú tún jíkẹ́ ti débi tẹ́ ẹ̀ lọ, kí ló ṣẹlẹ̀?
Àtàárọ̀ ni Túnjí sọ pé kí n múra sílẹ̀. Òun bọ̀ nílé, ó dẹ̀ ń pé nọ́mbà Túnjí báyìí náà reachable. Ó ti sú mi, mi ò understand.
Kí ni nǹkan tẹ́ jíjọ sọ last ìgbà tẹ́ sọ̀rọ̀ lórí fóònù?
Ó lóun ní flat tire. Ṣé téèyàn bá ní flat tire látàárọ̀ kò yẹ kó ti true ni?
Ibo la máa wá wá àgbàlagbà sínsìn?
That's the main problem I'm having. Níbo mo fẹ́ wá Túnjí sí? Ẹ́ nọ́mbà ò wá reachable.
Ọ̀rẹ́ mi, kò ní sí aburú kankan tó máa ṣẹlẹ̀ sáwa lórúkọ Jésù.
Àmín o, àmín.
Come on. Ọ̀rẹ́ mi, do you know you are not looking bad? Seriously.
Mi sílẹ̀, mi ò rí baby mi ò ń bá mi sọ pé I'm not looking bad.
Come on, kò sí kankan tó máa ṣe baby. Your baby is fine. Ìgbà tó bá máa wọlé dé sìgá ilé wa ní ààrẹ mi, how do I look? You look pretty. So jẹ́ kí n appreciate ẹ, kí baby ẹ tó dé ṣùgbọ́n.
Ṣùgbọ́n ṣé.
Ẹgbẹ́ mi.
How far about you, doctor?
Oh, lady on ward 5 here, abi?
Yes.
What in response to treatment?
Ah, okay. Ṣé mo lè yọjú sí nsìn?
Not at all. Ẹ jókòó, tó bá ti get better, ẹ lè rí mẹ́.
Dọ́tọ̀, nọ́ọ̀sì tó bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ti wọlé lọ àdẹ̀ tí ì rí wọn látàárọ̀.
Ẹ máa wọ̀, ẹ jókòó, ó máa attend sí ṣiṣẹ́.
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni ìyàwó mi fẹ́ wá rí.
What?
Ìyàwó mi Esther.
Kí ló ṣẹlẹ̀?
Dọ́tọ̀, ẹ máa ṣe. Mo ti lọ ṣe test, wọ́n ní mo lóyún oṣù 2 àti 14 days. Wọ́n á tún wá padà tí wọ́n á ṣe test kọ́kọ́ mi lè gbàgbọ́. Wọ́n tún ní ó kù díẹ̀ kó póyún oṣù 2. Dọ́tọ̀, ṣóyún inú mi jò ní àyà mi jà.
Oh my God. Ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ relax. Tí nurse yẹn bá ti dé, ó máa attend sí, ó máa jẹ́ kí ẹ mọ time tó máa rí ṣe gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́ sà.
Ẹ má jẹ́ kó pẹ́.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Bọ́lá. Bọ́lá. Ó lè ti sùn lóòótọ́.
But ẹ̀mí mi ń sọ fún mi pé mo máa gbọ́ nǹkan tí mo ń sọ. Ìjọ́ tí n bá tún rí ẹ tó bá tún gbìyànjú irú nǹkan tó ṣe fún mi lénìí yẹn, wá rí nǹkan tí máa fojú ẹlẹ́dàá ẹ rí. Ó mọ̀ pé ẹlẹ́dàá ẹ tí ò tí kú tó fi wà ń bí, á rán ẹ létí nígbà tí ó bá jí. Anyway, èmi ti ń lọ ni mo ṣe ní kí n wá wù ẹ́ ń bí. Ó bẹ́tà bó ṣe lajú tó ń wò mí yẹn, ọ̀rọ̀ tí mo sọ nígbà tó dábẹ́ ní pé o ti kú, màá sọ nígbà tó ti jí ń sìn. Kò yẹ ìjọ tí o bá tún gbìyànjú láti dánrù nǹkan tó ṣe lé nìyẹn wò, wá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Mo ní ìrànà òṣì mi ló ń pariwo lé lórí ìta ló ń ṣe yángayángáyángá ẹni.
Ìwọ! Ìwọ!
Bọ́lá.
Wá gbà.
Bọ́lá.
Mi ò ní gbà.
Bọ́lá.
Ìwọ!
Màá ná ẹ̀ mórí bẹ́ẹ̀dì.
Ìwọ!
Bọ́lá.
Mi ò ní gbà.
Bọ́lá.
Mi ò ní gbà.
Bọ́lá. Fún mi ní aṣọ mi.
Mi ò ní gbà.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò ní gbà.
Ẹni sùúrù.
Ẹni sùúrù.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Kí ló ṣẹlẹ̀ sà?
Àǹtí ẹjọ́, ẹni sùúrù, ẹjọ́.
Ẹni sùúrù.
Ìwọ! Wọ́n! Nǹkan tó máa fojú ẹ̀ rí. Nǹkan tó máa fojú ẹ̀ rí. Wọ́n! Nǹkan tó máa fojú ẹ̀ rí.
But mo ní kẹ́ bá wọlé now. Please go out. I said go out.
Mi ò ní gbà.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹni sùúrù.
Àǹtí ẹjọ́, ẹ calm down. Ẹ calm down, ẹjọ́. Ẹjọ́, ẹni sùúrù.
Calm down, please.
Ah, mo wà bí. Túnjí. All right.
Kí ló ṣe mí?
Ah, yóò tiẹ̀ kọ́kọ́ tó mi náà tí tó náà. Báwo? Ṣé mi ti máa ń ṣe fàájì mẹ́rin, mi ṣáà ní fara mi. Kó tó di pé màá lọlé, màá kọ́kọ́ relax.
Mo lè lọ lójà. Ó ní láti sáré bá mi dé ọ̀dọ̀ Bùkọ́lá.
Búkì, kí ló ṣe?
Kò sí nǹkan kan tó ṣe, mo sọ fún pé mo ti ń bọ̀. Èmi àti ẹjọ́ sọ̀rọ̀, èmi àti ẹyẹ kájọ lọ síbi kan, bí èmi dẹ̀ ṣe jáde mo sọ pé mo ti ń padà bọ̀. Bí mi ò ṣe láǹfààní àti lè lọ sọ́dọ̀ ẹ̀ títí di ìsìn nìyẹn. Ọmọ olórí burúkú ọmọ kan tó ń gbé ikú tọ̀nù ń gbà ẹ̀. Ọmọ Bọ́lá Bọ́lá kan tó ń gbé ikú tọ̀nù báyìí.
Ibo ló ti pàdé ẹ̀?
Ah, ò ní sórí burúkú. Mo fẹ́ táyà mi tọ́kẹ́dẹ̀ wọnú mọ́tò bí mo ṣe pàdé ẹ̀ nìyẹn. Kò yẹ ń sìn bí wàhálà máa ṣe pọ̀ nìyẹn. Ó máa bá mi fa wàhálà ìgidi tó yẹ kó fèǹtì mọ́ mi lọ́wọ́ ni.
Ah, ó lè tó yẹn ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Hospital ni mo fi lẹ̀ sí. Bóun tiẹ̀ mọ́ mi tiẹ̀ fẹ́ mọ́ tó padà gbẹ̀yìn ayé tiẹ̀ níbi tó wà ẹ̀. Ohun tó importance ayé mi sì ni pé kó mọ bó ṣe máa lọ bá mi bẹ̀ Bùkọ́lá. Please.
Túnjí, ó kọ́ tó fẹnu ara ẹ̀ sọ náà. Oníwà tí Bọ́lá fà wàhálà. Oṣù bó dákú, ó wà lọ́sípítù. Ṣé bí yẹn lè ká kọ́ yanjú? Adé lọ bẹ Bùkọ́lá létà àbí kí ló rò?
But what is your problem? Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní ara mi? Ṣé bẹ́ẹ̀ mi ló lọ́ra mi? Fi bí Bọ́lá fi sílẹ̀ sí hospital. Tó bá wù kó kú, tó bá wù kó yè, kò sí ìtò kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Bọ́lá. Bùkọ́lá yẹn gangan ló importance ayé mi. Jọ tó Ọlọ́run jọ.
Má ẹ̀ka ṣe bẹ́ẹ̀ yan alẹ́ ìran ara ni náà. But tí ẹ pa gbogbo yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé bí kò tiẹ̀ wà lẹ̀ tá à ń sọ tá à ń sọ tá a fẹ́ yanjú tẹ́lẹ̀ ká ó yẹ náà tá a sọ pa fẹ́ lọ.
Kí la fẹ́ yanjú sáì tí yanjú? Kí la yé mi tó ń sọ? Ṣó fẹ́ kí n máa pariwo níta gbangba ni? Ṣé òun lọ? Tó o bá ní tẹ̀ láti tẹ̀lé mi, sọ fún mi pé ó lọ nà má dẹ̀ máa sọ tèmi kí náà kí lẹ̀ yanjú tẹ̀ tí yanjú.
Kò sí wàhálà kan tó bá sọ náà máa ṣe ṣẹ̀bọ̀ rẹ̀ ni wá. Kò sí wàhálà bọ́jẹ́ sáré parí lè.
Ẹ kò sí wàhálà wà bá mi.
Ṣé ó lè tó yẹn ni? Ó dúró pọ̀ náà rush kan náà. Ọ̀ ó ga ọ̀. Ah, wàhálà ti pọ̀ jù.
Ǹjẹ́ má bínú sí mi. Ohun tó ṣẹlẹ̀ sí mi ní yíyá èmi ò gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi mọ́ tọ́dún yìí máa fi parí. Mo kàn ń sáré káàkiri látàárọ̀ ni. Kò dẹ̀ sí nǹkan méjì tí mo fi ń sáré káàkiri nítorí tiẹ̀ náà ni. Mo mọ̀ kó tí máa bínú náà ni mo ṣe lọ pé ọ̀rẹ́ mi wá pé kémi àti ẹ̀jọ̀ wá bí kalẹ̀ wá jọ̀bẹ́. Bọ́ kí ni problem ẹ̀ náà? Jọ́sọ̀ ṣòro tó ní fún mi, àtàárọ̀ náà ló ti ń ṣe hùn. Mo dé náà mo kí ẹ náà hùn náà ló ń try láti ṣe. Kí ni problem tó ní náà?
Kò sí wàhálà o, kò sí problem rárá.
Kí ni problem tó ní náà?
Nǹkan tẹ́ ń sọ náà ni mò ń bá yín dà sí.
Ọ̀rọ̀ wo ni mò ń sọ?
Nǹkan yìí náà, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, òun ni mo ti ń bá a sọ kẹ́ tó wọlé rárá.
Pé kí ni?
Ọ̀rọ̀ yẹn náà ni, ẹ má worry.
Kí ni kí n máa sọ?
Ọ̀rọ̀ yìí ni.
Bébí jọ̀ọ́ má bínú sí mi jàre. Ṣó ti understand gbogbo nǹkan tí mò ń sọ?
Mi ò understand. Àfi kó sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ àti ibi tó lọ, mo fẹ́ mọ̀. Mi ò understand.
Wo ìyàwó mi, Má bínú, Ọlọ́run á pọ́n ẹ lé. Sórí tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi kò ní pẹ́ lórí kúnlẹ̀.
Hey, hey, ó ti tó, ẹ jọ̀ọ́.
Kí ni? Wá. Ok. Uncle, wàá bá mi nu mọ́tò tó bá dẹ̀ pẹ́ jù, wàá bá mi lé. Tó wà lá, mo wà ní mọ́tò.
Ọ̀nkú, ẹ ní sùúrù. Ẹ dúró, ẹ wo nǹkan tó ń try láti sọ, ẹ jẹ́ kémi ṣàlàyé fún ẹ dúró náà. Àníkẹ́, ẹ dúró, ọ̀nkú, ẹ ní sùúrù náà.
You see what I'm saying? Inú tó ń bí ẹ yìí, má jẹ́ kí ìbínú yìí má jẹ́ má máa transfer ẹ̀ sí ara àwọn èèyàn. Worú nǹkan tó sọ fún ọ̀rẹ́ mi. Ó yẹ kó ti understand me.
Mi ò lè understand ẹ àfi tó bá sọ fún mi ibi tó lọ gangan, òun ni mo fẹ́ mọ̀.
Mo fẹ́ ká rẹ balẹ̀ díẹ̀ kí n tó sọ fún ẹ ni. Màá lè explain better. Sorry, boyfriend.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ máa rọra. Ẹ pẹ̀lẹ́. Ẹ máa rọra. Ẹ má mọ́wọ́ yín o. Ẹ mọ́wọ́ yẹn. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ta ló fún mi lóògùn oorun? Oh. Ẹ inject me àbí? Ordinarily, mi ò kí ń sùn lọ́sàn-án. Ara mi ò balẹ̀ tó yẹn. Débi tí màá wá sùn, tí màá máa rọrùn. Ṣé ìwọ ló fún mi lóògùn oorun?
Ẹ wò, àǹtí, ṣe rí nsìn, ẹ ní láti relax ni. Ṣó ti yín, tẹ́ bá ti wà ókè dáadáa, ẹ lè béèrè any question kí n dẹ̀ dá yín lóhùn.
I see. Anyway, nuisance yẹn ńkọ́?
Ọ̀nkú yẹn, àti ní kó máa lọ.
Ẹ kí ló sọ?
Ìgbà tí wọ́n disturb yẹn ṣe ní kó máa lọ, kó máa disturb. Ẹ ní sùúrù, ẹ má yọlé, àǹtí, ẹ ní sùúrù. Ẹ wo tí kò ṣẹlẹ̀, ẹ ní sùúrù mà. Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló tún dé? Mímọ kó tó ṣẹlẹ̀ wọ́n mi. Ẹ ní sùúrù, àǹtí. Àǹtí, ẹ ní sùúrù, ẹ wá. Ẹ tí ì lè lọ báyìí. Àǹtí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Tóbi tí mí náà ni. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Kí ló dé tẹ̀ máa jẹ́ kó lọ for what reason?
Kí a lè relax dáadáa ni.
What's your business?
Àǹtí, ẹ calm down. Mo mọ̀ pé ìbínú tó ti yẹ yín, ṣùgbọ́n for now ẹ ní láti.
Hello? Báwo ni? Èmi náà wà okay. Yeah, kí ló ń ṣe ní ọ̀sán ọ̀la? Oh, good. By 12 noon ọ̀la, mo fẹ́ kó bá mi pa ẹnìkan ni. Kò ní mí ní ìjọ kan náà nìyẹn bẹ̀rẹ̀. Yes. Ó máa bá mi pa ẹni náà. Ah, of course. Ṣó mọ nǹkan? Mo sì máa ní láti pè é padà. 'Cause mo máa fún ẹ ní gbogbo information ẹni tó fẹ́ pa. Ó ṣe díẹ̀. Ọ̀rẹ́, báwo ni?
Bọ́lá, mo ń gbọ́ conversation lórí fóònù pé o fẹ́ pààyàn.
Yeah, you heard me right. As a matter of fact, by 12 noon tomorrow, ẹni tí mo sọ yìí, ó máa ti kú. As in cold dead.
Eh? So, ìwọ máa yá kìlà?
No, not necessarily. Mo ní boy kan bíi àbúrò àdúgbò kan, ojú ẹ̀dẹ̀ máa ń le gan. Mo believe pé ó lè ṣe irú iṣẹ́ yìí. Although òun náà free jet pé òun ò lè ṣe, but màá encourage ẹ̀. As a matter of fact, màá make sure pé ó déyàn gíga lẹ́nu iṣẹ́ yìí. Tó bá lè ṣe iṣẹ́ tí mo fẹ́ kó ṣe, tó ṣe dáadáa, iṣẹ́ mi ṣì wà tí màá gbé fún un. Tó yẹ pé at the end of the day, òun gan kò ní ní choice but kó di master, kó di ọ̀gá pátápátá lẹ́nu iṣẹ́ kíyàn pa èèyàn yìí.
Bọ́lá, ìgbà wo ló di elé? Eh, why are you doing this to yourself?
What am I doing to myself? Kí ni mo ṣe? Ọ̀rẹ́, ọmọ kan tó máa ń dùn mí inú ọ̀rẹ́, o máa ń pretend a lot. Why are you pretending? Àti pé o ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Ṣo fẹ́ ní o ò mọ gbogbo nǹkan tí Túnjí ṣe fún mi ni? Ah, ah, so kí ló ń bá mi sọ?
So what?
Ṣé ìwọ nìkan lobìnrin tí ọkùnrin máa kọ́ break heart ẹ̀ ni? You have all it takes. Go out there, meet people, mingle pẹ̀lú àwọn olóríire, àwọn tó better ju Túnjí lọ. Who is Túnjí? Eh? Don't do this to yourself.
Thank you. O ṣé gan ni. But my advice, ọ̀rẹ́, tó bá ní any more important things láti bá mi sọ, I'll be in my room.
Bọ́lá, don't do this to yourself. Bọ́lá, Bọ́lá, ọjọ́ wo lọmọ ìwádìí yìí lélẹ̀ tó lọ́wọ́?
Pẹ̀lú nǹkan tí mò ń wò yẹn, mi rò pé a máa lè meet up pẹ̀lú price ìwọ.
Ẹ̀gbọ́n, ẹ mọ mọ́tò tẹ fẹ́ rà ni. Ọlọ́run, best price mo fún yín yẹn, Ọlọ́run gbọ́.
Best price wo? Gbogbo nǹkan tẹ́ máa sọ náà nìyẹn. Àbí màá ìdá tó ní mo owó yẹn pọ̀ o.
Bébì kò pọ̀ jù, ní wọ́n bá lẹ́nu tiẹ̀. Ṣé bí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, ṣé kàrà iná
Ọjọ́ ọlá nǹkan kan mi ò mórí tó ní lọ́wọ́ ìyàwó mi. Nǹkan tó bá ti sọnù ayé mi bẹ́ẹ̀ náà lórí. Kò sí wàhálà. Tó bá ti ní pé káàrà àti rà náà ni.
Wọ́n mọ iye nǹkan tó ń fẹ́ rà ni, Ọlọ́run.
Má sọ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run gbọ́.
Má tún sọ kọjá bẹ́ẹ̀ yẹn ò níra ni. Tó bá dé, màá tún padà láti wá rí. Ìyẹn sì, ilé ìta.
Oh, wait! Oh, Ọlọ́run o, ọmọ ènìyàn, ó mọ̀ wípé ilé ayé ti lọ sópin, ayé ti fẹ́ parẹ́. Tí ayé bá ti fẹ́ parẹ́, ọmọ ènìyàn ní láti súnmọ́ Ọlọ́run. Wo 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 wo, fún àfikún nǹkan tí ọmọ mi sọ, Bíbélì wípé ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tó wà nítòsí, àbí kí ni?
Òótọ́ ló sọ. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹ̀yin àwọn ọkùnrin nìyẹn. Ẹ jẹ́ kí a sọ̀rọ̀ obìnrin sí obìnrin. Àǹtí, ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ fi wá sí church? No, ẹ sọ fún mi, kí ni reason tí ẹ fi wá sí church?
Mo ti mọ reason tí orí yín ò fi pé. Tó bá fún mi láǹfààní, mo lè sọ lẹ́yọ kọ̀ọ̀kan kan tó fà tẹ̀ fi ya wèrè. Ó dà kó rí yín ò.
My friend, shut up. I said shut your mouth up.
Ìwọ ọ̀gbẹ́ni èṣù yìí, bó o ṣe ga yìí, èṣù ló gbénú ẹ. Mi ò dẹ̀ fẹ́ kí o fi èṣù tiẹ̀ kó o fi kó ọmọ ìjọ tiwa. Ìṣòro ilé ayé ẹ tó wà lọ́rùn ẹ lọ́rọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́. Ìwọ ní tiẹ̀, mo ń sọ fún ẹ pé kí o padà sínú ìjọ mímọ́, ìjọ alálùbáríkà, ìjọ tí àwa tá a wà yìí kò kí ń ṣe ìjọ onídọ̀tí rárá rárá.
Bẹ́ẹ̀ni, ní báyìí, ní báyìí báyìí báyìí, kó darapọ̀ mọ́ wa.
Kí Olúwa wà pẹ̀lú ẹ.
Ẹ ò ní ẹ̀bi. Ṣó ti eyín, mo lè mọ problem tẹ ní. Ìṣòro tẹ́ ní ni pé a ò ní ìjọba gidi. Tó bá jẹ́ pé a ò ní ìjọba tí iṣẹ́ ò pọ̀ lọ́wọ́ wọn ni, wọ́n wá aláwọ̀ ẹ̀yìn kẹ́ ẹ máa gbé ìlú àti ṣẹ̀kẹ̀rẹ̀ káàkiri ìlú. Bí wọ́n ṣe wò yẹn, ẹ lè sàn mọ́ láíláí. Ẹ ò lè sàn mọ́ mọ́ ẹ wò yìí.
Ó pè wá ní wèrè.
Bíbélì wípé àyà ọmọdé ni wèrè dì sí, ẹgbà tíírín àti ètò tóbi la fún máa yanjú ẹ̀.
Ẹgbà tíírín, tíírín, ọ̀yá.
Close the door, close the door.
Ọmọ ṣègbè, ó ti ṣègbè, kò gbọ́, ó gbọ́.
Ah, baby, why me? Why me? I don't even understand.
I understand. Bukola, I understand what you're saying. But àwọn kankan ló ń ṣẹlẹ̀ tí a ò kì máa ń rò. Àìmọye ìgbà òun ni àwọn nǹkan yẹn máa ń ṣẹlẹ̀, àmọ́ tí ò bá ṣẹlẹ̀ sí wa, a ò kì í mọ̀ rárá rárá. Àìmọye àwọn èèyàn tí wèrè ti gba aṣọ lára wọn. Àìmọye ẹni tí wèrè ti gba skẹ́ẹ̀tì ǹdí rẹ̀. Àìmọye gíláàsì mọ́tò tí wèrè ti fọ́.
Àìmọye international passport tí wèrè ti yà. Àìmọye ẹni tí wèrè tí wọ́n ti gbá lójú. Bíbí má rí bákan, ó kàn wá coincident ni, please.
Oh, but baby, you were there. Ó ṣe jẹ́ mi, ó ṣe jẹ́ mi ló wà bá. Ó ṣe jẹ́ mi, I was totally embarrassed, baby. Ah.
Tó bá jẹ́ pé èmi náà ló wá bá ṣe kò ní dùn ẹ́ ni. Èmi àti Aládẹjọ́ wà ń bẹ̀, kò sí anybody torí wọ́n kàn jẹ́ ta gbangba ni.
Àǹtí mi yẹn ni.
Just go, get out. Irọ́ wèrè.
You can go. Go. Bíbí orí nǹkan tí mo sọ fún ẹ. Nǹkan tó ń ròyìn sìn, ó ti ń fẹ́ àfẹ́ tẹ̀. Torí mi ò gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí lẹ́nu ẹ̀ rí pé kò pèèyàn ní wèrè dípò tó máa sọ pé ìran wèrè lèèyàn. Ìwọ ń feel bad ń sìn torí pé bí àwèrè halẹ̀ mọ́ ẹ níta. Ọmọ ọlọ́mọ ló pè níran wèrè nínú ilé ń bí ń sìn. Ó máa sọkún jálẹ̀ ọ̀sẹ̀ yìí ni.
Ta ni ẹ? Báwo? Pẹ̀lẹ́jà rẹ̀ Túndé. Báwo?
Sister.
Sit down.
Bọ̀ kí ló ṣe Sister Bukola?
Fìyàn lẹ̀ jàre, ọ̀rọ̀ obìnrin nìyẹn. Báwo nìkan, báwo ni school?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà. Ọ̀rọ̀ kan tó serious ni mo wá rí yín fún sà.
Kí ni ẹ?
Lọ́sàn-án gangan ni mo jáde ní cafe ni mo ní kí n máa lọ ní school. Mi tẹ̀ mọ̀ pé irú àwọn pásítọ̀ tó lẹ́mìí tó yẹn lè wà nínú campus wa. Ó wojú mi, ó ní kí n sọ fún ẹ̀gbọ́n mi pé kó ṣọ́ra fún obìnrin. Wọ́n pe ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ìyẹn gan ló jẹ́ kí n tètè ní kí n sáré wá rí yín sà.
Kẹ́gbẹ́ ṣọ́ra fóbìnrin. Gbogbo bó dẹ̀ ṣe rò ó sí, ó ti rí bíi pé mi ni. Àbí?
Èmi náà ti rò bẹ́ẹ̀ sà. Ṣùgbọ́n mo wò pé kò sí ẹ̀gbọ́n mi méjì tó wà nù wa tó jẹ́ ọkùnrin. Ẹ̀yin náà ni. Obìnrin làwọn ètò kù.
Ìwọ náà dẹ̀ gba nǹkan tí wọ́n sọ yẹn gbọ́.
Kó ṣe pé mo rí lè gbàgbọ́ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n ṣe mọ̀ pé
Tó o bá gbàgbọ́, ò ní take care báyìí. Ò ní rí bí important thing tó kàn lè sáré wá láti school wá sọ fún mi. Ok? Ìyá ètò wọlé yẹn, mo ní problem díẹ̀ díẹ̀ kan pẹ̀lú ẹ̀. Jẹ́ kí n lọ sort it out. Yà ṣé bó ìwà ń bí?
máa dúró dè sà.
Mo ń bọ̀ sọ.
All right, sir. Tẹ̀sán bàtàbàtà báyìí lẹ́gbọ́n mi lè gbà mí gbọ́. Wọ́n ti ẹ̀ka kún rárá, wọ́n tún náà fẹ́ lọ rí obìnrin. Obìnrin tán tí wọ́n ṣọ́ra fún náà nìyẹn. Tí màá ti àwọn ilé mú mi báyìí.
Mr. Tunji Anifowose, I don't understand you at all. Yes, because n tí ẹ̀ ń ṣe nílé iṣẹ́ yìí kò dára rárá. It's very bad. After all, ẹ̀yin fúnra ara yín, ẹ mọ position yín ní ilé iṣẹ́ yìí, ẹ mọ department ẹ head, ẹ mọ bí iṣẹ́ ṣe ń lọ sí, bó ṣe yẹ kó máa lọ sí níbi tẹ́ dúró sí. Okay, good. Ẹ̀yin fúnra yín mọ̀ wípé tí ẹ ò bá ti l'opportunity láti wá sí ilé iṣẹ́ bó ṣe yẹ kẹ́ wá sí ilé iṣẹ́, iṣẹ́ ò ní lọ. Definitely ó máa affect the company. Okay, good. Torí wípé ẹ ti wá dúró ní position yẹn, ẹ wá believe pé ẹ kàn lè máa ṣe nǹkan tó wù yín. Kó dà náà, kó dà. For instance, bàbá tèmi ló ní ilé iṣẹ́, fine. Ẹ jọ, ṣé ẹ rò pé tí n bá kàn believe pé mo lè máa ṣe tó bá wù mí nítorí bàbá mi ló ní ilé iṣẹ́, ṣe rò pé ilé iṣẹ́ yẹn máa gbèrú síwájú sí i? Àmọ́ sọ, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Ó yẹ kẹ́ ẹ fúnra yín mọ̀ wípé èèyàn kan ló wà ní ọ́fíìsì tẹ wà yẹn tẹ́tẹ́lẹ̀. Ẹ jọ, torí Ọlọ́run, tó bá jẹ́ wípé bí ẹnìyẹn ṣe ń ṣe ọ́fíìsì yẹn kí ẹ tó dé òun lẹ́yìn ṣe yìí, ẹ jọ̀ọ́, ṣé ọ́fíìsì yẹn máa wà okay tẹ́ ẹ fi l'opportunity láti di ipò bẹ̀yẹn mú? No, what you are doing is not good. Mo dẹ̀ tún béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní reason tí ẹ ò fi ń wá sí ibi iṣẹ́ déédéé. You have nothing to say. Ẹ ní point kan tẹ́ fẹ́ sọ fún mi. Okay, fine. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín sir, Mr. Tunji. Èmi gan ò ready láti gbọ́ any reason tí ẹ ò fi wá sí ilé iṣẹ́ déédéé. Mi ò ready àti gbọ́ mọ́. Yà ibi tọ́rọ̀ gbé dé dúró, mi ò ready láti gbọ́ mọ́. But what I just want you to know is this: you have to be very careful, because tírú nǹkan yìí bá tún repeat ara ẹ̀, tí n tí ẹ̀ ń ṣe yìí tó bá tún tẹ̀síwájú, oh my God, you will not find it easy. Okay? Mi ní sọ jù yẹn lọ.
Thank you. Can I take my leave?
No problem, you can go, but à ń lọ síbi kan ní 2 o'clock. Okay?
Kò sí wàhálà.
All right, thank you.
Okay, you're welcome. Yeah.
All right. Guys.
Ikú tó ń pa ojúgbà ẹni, owó ńlá ló ń pa fún ni o. Ṣẹ́rí mo sọ̀rọ̀ sí Mr. Túnjí Anífowóṣe, àbí ẹ jọ̀ọ́ ẹ kàn sọ fún mi, ta ni mi ò tún lè sọ̀rọ̀ sí ní iléeṣẹ́ ìbáyẹn? Kò sí o. Àbí ààrẹ tó lè sọ fún mi pé kò sẹ́ni tí mo tún lè sọ̀rọ̀ sínú yín?
Nobody, sir. Kò sí, sir.
Ok, fine. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ máa ní láti mú iṣẹ́ yín lókùnkúndùn, kẹ́ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ok?
Ọ̀gá, àwa ń ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ọ̀gá, èmi náà mú iṣẹ́ mi lókùnkúndùn wa.
That's good. That's good. Ẹnu ẹ jẹ̀bi. Ẹ jẹ̀bi. Ṣé bí gbogbo bẹ ṣe ń ṣe yẹn náà pátá, gbogbo ẹni mò ń rí, mi ò kàn fẹ́ sọ̀rọ̀ ni. Ìwọ má mú iṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Ìwọ má mú tiẹ̀ lókùnkúndùn. N tó máa jẹ́ kẹ́ mú lókùnkúndùn, kẹ́ mú gẹ́gẹ́ bí iṣẹ́, ó wà níbí. Ìgbà tí wọ́n bá nà sí yín tẹ́ bá gbà, tó bá jẹ́ ẹkún àbí ẹ̀rín, mo mọ̀ pé kàn á gbẹ̀yìn nínú méjèèjì. Okay, you can leave. All right.
Ṣé o ti fẹ́ ṣètò?
Bẹ́ẹ̀ni sir. Excuse me sir, ẹ̀yin làwọn ladies ń bẹ̀rẹ̀ látàárọ̀.
How are you there? From where?
Láti T&T companies la tó wá sá.
Ọ̀gá yín kọ́?
Wọ́n wá sá. Àwọn náà rán wa sí yín sá.
Mo ń gbọ́ nǹkan tó sọ.
Ọlákọ̀fẹ́ rí privately, sir.
Ẹ lọ sí downstairs, the first office by the left. Ẹ wọ bẹ̀, máa bá yín bẹ̀ ń sìn.
Thank you, sir.
God bless you. Yo. Kí ni the other one tó kú mẹ́rin?
Ọ̀gá, ẹ má mind Mr. Adélé Awóyẹmí jàre. Gbogbo nǹkan tó ń sọ lẹ́kọ̀ọ́, ẹ má mind at all. Ṣùgbọ́n nǹkan tó ń sọ náà right, ọ̀gá, ó right. Táwọn bá tẹ̀sí ń báyìí, I really miss yín gan. Gidi, I miss yín gan. Ìmọ̀ pé yìí náà Jimmy kì í lọ́wọ́. Dábàá tí dábàá tẹ̀ dé pẹ́ẹ́nì mú gan lásán gan, a mọ̀ pé iṣẹ́ ti ṣe. But ọ̀gá, iṣẹ́ yẹn mẹ́ẹ̀ gan. Ọlọ́run ó really wọ̀ wá lọ́rùn gan. So I really need yín gan gan. Àbí?
Bẹ́ẹ̀ni sir, in fact iṣẹ́ yẹn pọ̀ jù mí lọ sir ọ̀gá. In fact àìwá yín yẹn gan-an ó jẹ́ kí iṣẹ́ yẹn ti pọ̀ jù sir.
Damola, did you just listen to yourself? Iṣẹ́ tó ń ṣe tó ti torí ẹ̀ gbà ẹ́ síbi, ṣé tó bá rí ọ̀gá wo ní ṣiṣẹ́? Is that what you're saying? Oh, wo bí àbọ̀ abálọ̀rọ̀ délé, bàbá ẹ̀ ló gbà mí síṣẹ́.
Bẹ́ẹ̀ tó ga, ẹ má jẹ́ kí ó bàjẹ́ tán ká tó ṣe máa sáré sí i.
Meaning what?
Ẹ jẹ́ ká fi ti Késárì fún Késárì.
Hey, I'm a good observer. Professor, Pastor, Aromashadu, Kenke. This is Clinton's house, Captain Blood of Portuguese.
Yeah.
Yes. I know him.
Ẹ̀rù ṣe ilé Clinton kan náà.
Oh yes.
Ó rèé.
Yes.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi bára wọn nù lẹ́yìn. Let's go.
Okay, let's go in.
Àwọn wèrè sí ẹ, ẹ̀yin sí nǹkan ìgbẹ́lẹ̀kù ẹ̀yà wèrè náà.
Àwọn bára, àwọn bára ṣe. Àwọn bára, àwọn bára ṣe. Àwọn bára ṣe.
Stop!
Full stop. Pẹ̀lẹ́mọ̀ sí ìlàlàkùn.
Oh, fallacy.
Ẹ̀yin ò mọ̀ wọ́n dáadáa. Èmi mọ̀ wọ́n gẹ́gẹ́ gan rẹ̀. Bẹ́ẹ̀ ṣé wọ̀ wọ́n ẹ̀, àwọn ni bàbá tó bí bàbá. Bàbá bàbá tó bí bàbá. Bàbá wa ẹ̀dá onílé ọ̀la.
Mo sọ náà, mo rí pé ó ti dúdú, kò gbọ́dọ̀ jẹ́ Clinton ló dúdú báyìí tí mo mọ̀. Yes, I know him very well.
Bó ṣe wà yín lẹ́tà nìkankan, ó lé ní 14.42. Àwọn dẹ̀ ní gate man gbogbo ilé ọ̀hún.
Ẹnì dá yín.
Àmín.
Ẹnì gbádùn.
Àmín.
Kò máa join wa láìpẹ́.
Mo yẹ
Lọ́la pé ilé ẹ̀kọ́ kọ́ débi gbàràgbàrà àwọn oní tíátà yìí máa ń kọrin kiri pátí. Àwọn ọ̀rẹ́ mọ̀ pé kébì náà dé yẹ yín sí eré mo ṣe ń bá yín jó. Lọ́la pé ìwèrè lè lù fún mi jó láàárọ̀ kùtùkùtù. Ẹ wà ní gbádùn bẹ́ẹ̀ ṣe máa bá kúrè. Ẹ wá mọ̀ máa sọ yín, ẹ máa lọ. Kí n bá bínú wọlé lẹ́sàn-án, ògùn rẹ̀ mọ̀ ńlá mú un. Máa pa yín dànù fáwọn ènìyàn kọ́ bá bí ire ẹ̀jẹ̀ kí n bá yín. Yín wèrè.
Ó máa pa wá o, ó máa pa wá o, ó máa pa wá.
Irọ́ kò lè pa wá.
Ìbọn yẹn ló máa inject wa, ó máa jẹ́ kí orí wa tó pé sí jù bẹ́ẹ̀ lọ.
Oh, no, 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 no. No.
Ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ̀yin máa ẹ fọ́ orí ẹ̀.
Ṣe yá máa
Ẹ fọ́ orí ẹ̀.
Ọmọ bàgẹ́ ti jẹ. Àwọn àwírẹ̀ o, kí mò ń béèrè bọ́ lọ́wọ́ ọ̀gá láti iye ọjọ́ yìí, kọ́gà kan fẹ́ mímí ṣeré, kan fẹ́ mímí ṣeré. Ṣé kò yẹ kí n ti pààyàn lẹ́rọ ọ̀gá lẹ́sìn? Ẹ kọ́ ilé bá pa mí lìsìn kí mo fẹ́ fi gbára mi lẹ̀. Kọ́gà bá ti dé ìbọn rẹ̀ kan, kọ́ bá ti lè fún mi líbọn, èyí mo ṣe ń bí tèmi náà ìjáwọ́ ni. Mo lẹ́bi o, kọ́gà má pa mí dànù. Ẹ kí mo fẹ́ gba ara mi lọ́dọ̀ àwọn ilé ìlẹ̀sìn, èmi náà lẹ́bi.
Let's go.
Pastor.
Let's go.
Pastor, let's go.
Let's go.
Let's go. Last one. Last one.
Hello?
Báwo ni?
Túnjí, máa wọlé sínsìn. Wo àwọn wèrè tárí lọ́jọ́ yẹn ti wà lẹ́nu géètì wa.
What? Lẹ́nu gate? Nílé ìsìn?
Wọ́n fẹ́ wọlé ni o. Máa bọ̀ lẹ́sìn, please, for Christ's sake, start coming now.
Màá bá ilé sísìsìsì ní ìsìn màá bá ilé. Ok? Sanya, ìwọ ṣe nǹkan tí o fẹ́ ṣe mẹ́.
Ọ̀gá, ẹ ní láti sign àwọn fáìlì.
Fi fáì tí mo fẹ́ sáyìn lẹ̀ màá mo fẹ́ sáré délé.
Ilé.
Jà.
Ọ̀gá sọ pé ẹ̀ ń lọ bí kan 2 o'clock.
Tó bá béèrè mi ni mo ti jáde.
Ọ̀gá. Ṣọ́ọ̀nù ọ̀gá. Ọ̀gá.
Bàbí! Bàbí! Wá, ń gbọ́, ṣé lóòótọ́ làwọn wèrè wá síbí?
Báwo ọ̀gá, wọ́n wá. Ọ̀gá, wọ́n wá kódà wọ́n pọ̀ burúkú ọlọ́lọ́mọ mọ́ ti ń bọ̀. Á èmi tí ẹ rò pé èèyàn gidi re wọn. Kí n bá káwọn ọ̀gá wọn á tó 18 kọ́ọ̀kù ìbàjú balẹ̀ torí sùúrù mi kò ká wọn. Wàhálà tèmi àti wọn nù kan táwọn nù kan jọfà lẹ́nu táyì ó pọ̀ ọ̀gá. Ọ̀gá wọn mò ń sọ̀rọ̀ ìdílé yìí o. Kápẹ́ látijọ́ mo ti ń tẹnumọ́ pé ọ̀gá ẹ ra àbọ̀n mi ẹ fún mi líbọn kí n má fi ṣọ́bì iṣẹ́ ẹ̀ka ìbókù gbogbo wọn. Àmọ́ torí pé mo jẹ́ original OPC gangan ọ̀gá mo fi yẹn wùn wọn wọn lè ṣe nǹkan kan. Ó kọ̀ dùn mí ká ìbókù wọn ni.
Wọ́n bí ṣé wọ́n wọnú ilé yìí?
Ọ̀gá fẹ́ wọlé kódà ẹ̀rọ wọn kò dá pàápàá kódà fẹ́ wú géètì àmọ́ ní mo yárí ẹ̀rù bá wọn iṣẹ́ kéré mọ́lẹ̀ kan sá lọ.
Ìyàwó mi ńkọ́? Ìyàwó mi kọ́ náà.
Ẹ àwọn wà lókè wọn kò ìjáde látàárọ̀. Ọ̀gá mi ẹ wáyé ẹ wọ ọ̀rọ̀ bàtàbàtà yìí mo sọ́lẹ̀ òwúrọ̀ obìnrin rọ̀gàdẹ̀ tẹnumọ́ lásán kò só kápẹ́ wọn ti pa ẹ̀mí sẹ́nu nà ọ̀gá wa máa béèrè obìnrin tí ń rejú o kẹ́ni tí ń bá ṣẹlẹ̀ nulẹ̀ yìí èsì èsì ewu lọ́rọ̀ tèmi kẹ́kọ̀ọ́ bá fún mi bọ̀ kàn dé èmi àlọ́ tí ń rejú.
Bukola. Bukola.
Baby, thank God you are here. Mi lè sùn bíbá ìlálẹ̀ yìí. Let's leave this house right away. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi. Mi lè sùn bíbá cause àwọn wèrè yín àyà mi ń jẹ́ ó lè padà wá anytime.
O ò lè sunú ilé.
Oh, no, baby. No.
Mo ti bí ariwo ọlá lè rí lẹ́nu gate. Ó sọ pé àwọn wèrè yẹn ti wá wọ́n dẹ̀ ti lọ. Wọ́n nọ́mà náà wọ́n kàn kọjá lọ kò sí tí wèrè ò lè ṣe.
Oh, baby, anything can happen. Wọ́n lè padà wá lálẹ́ yìí, ta ló lè sọ?
Ibo ló fẹ́ ká máa lọ sí?
Any hotel. Hotel.
Hòtẹ́ẹ̀ báwo wá fi ilé ẹ̀ sílẹ̀ wá ló fẹ́ lọ sùn lóòtẹ́ torí kí ni?
Let's leave here, please.
Oh, take it easy.
No, no, baby, let's leave here. Ah, you should understand.
Okay, no problem. Ṣó ti yẹn ń sìn bó ṣe ń ṣojú mi ò like ẹ. Ó máa ní láti ṣe make up ojú ẹ torí mi ò like ojú ẹ ṣe rí. Let's go. Let's go there. Tó bá fẹ́ sùn bí no problem. Wàhálà. Okay, let's go.
Miss ara mi. Ṣebí oṣù kan náà ni.
Eh? But 2 weeks lèmi pẹ̀lú ẹ̀sán nulẹ̀ lẹ́ẹ̀kan, ó tún ti doṣù kan sìn.
Wo sórí, mo kàn sọ bẹ́ẹ̀ fún ẹ ni. Ṣùgbọ́n mi ò wá òkè náà, wọ́n náà wò mí. Látìgbà tí mo ti rí bọ̀bọ̀ yẹn, ó kò da gbogbo system mi rú ni. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́. So I need a month to at least cool down, kí n cool off, kí n lè get ara mi.
Ha, Bọ́lá, ó dẹ̀ mọ̀ pé máa miss ẹ.
Mo mọ̀, but ìgbà mélòó ń sìn? Ṣé ìwọ tó yẹ pé hotel manager ni ẹ́? Oríṣiríṣi àwọn èèyàn ló ń wọlé tó ń jáde níbí báyìí. Tó bá ti rí àwọn tẹjọ́ ń sọ̀rọ̀, tẹjọ́ ń ṣeré ń sìn, wàá gbàgbé mi. Ìgbà mélòó?
Ìgbà tí máa jò tẹ manager ńkọ́, ṣé relationship tó wà láàrin èmi pẹ̀lú customers ló wà láàrin èmi pẹ̀lú ọ̀rẹ́ mi ni?
Oh, okay.
Eh?
Má worry, kò sí wàhálà ọ̀rẹ́ mi, you know I need this, please. Hmm?
I máa miss you gan. I miss you.
Túnjí. Ah ah. Ah. Túnjí. Túnjí. Ah, mo sọ fún ìwà arákùnrin. Gbogbo ìṣe máa ti rí ẹ máa dọ̀tí ẹ ní sá.
Kí ló ṣe náà?
Mo máa dọ̀tí ẹ ní, mo sọ fún ẹ.
Kí ni problem ẹ̀ náà?
Gbogbo ìṣe máa ti rí ẹ máa dọ̀tí ẹ ní. Mo sọ fún ẹ sẹ́, ìwọ ló kò lè àbájọ lè mi. Kọ́ fi mi sílẹ̀.
Òkòrí ẹ̀ ti dàrú ọmọ òpó ní làákàyè.
Kọ́ fi mi sílẹ̀. Fight to finish fẹ́mi àti ẹ.
Màá gbá ojú ẹ̀.
Kí ló máa ṣe?
Ó dẹ̀ ní sùúrù náà, ọjọ́ òun gbogbo eléyìí náà.
Oh, fi mi sílẹ̀ ìjọba yẹn kí ní sùúrù òṣìwọ́ ni. Ṣé mo kọ́ tí bàbá yìí ṣe fún mi ni?
Ó ń jọlá pé mo jẹ́ onítìjú, mi ò kí ń ṣe ajá bíi tiẹ̀ ni. Só ti ẹ̀ ń sìn, a wà nínú òtẹ́ ò bẹ̀rẹ̀ sí ní pariwo wèrè. Má lọ rò kó jọ tí ọjọ́ sí o. Tó bá mi pàdé ní junction tó bẹ̀rẹ̀ sí ní pariwo, màá nù ẹ̀ ń sìn, kò sẹ́ni tó máa gbẹ́. Tó bá dákú sí mi ní dúró gbẹ́ ẹ́ hospital, ibẹ̀ ló máa kú sí.
Wá gbà.
Má bínú jàre.
Okay. Ọ̀rẹ́ ṣẹ̀ṣẹ̀ wá yí mi báyìí ni. So torí kinní yìí ni wọ́n ṣe abandon mi, àbí?
Ṣé sorípórí ẹ̀ ti yí? Sorípó ò lọ́pọlọ mọ́? Owó ọmọ ẹ̀dá ẹgbẹ́ títí, òun sọ pé kinní.
Kí wá ni?
Simple thing. Tó bá jẹ́ pé orí ẹ̀ ti dàrú ni, irú ẹni tó dúró yìí, òwò ọmọ tó dúró ni ló ń pè ní kinní, eléyìí ní kinní. Tó bá máa sọ kinní ìwọ ni. Tó bá yẹ pé ìgbà tọpọlọ wà lórí ẹni táwọn òbí ẹ bí ẹ kó tó di pé mi ti ẹ̀ ẹ́fà rí ẹ rárá kó tó tún rẹ bí. Ṣé bó yẹ kó béèrè ni? Tó o bá mọ orúkọ ẹ, wàá béèrè orúkọ ẹ. Obìnrin dúró báyìí, ó wà sexy báyìí, òòrọ̀ ọmọ ni. Ọmọ dúró báyìí, ó sọ pé kinní. Bukola lórúkọ ẹ. In case tó bá nídìí orúkọ ẹ, Bukola Williams ni orúkọ ìyá ẹ̀gbọ́n Àṣàkẹ́ ló ń jẹ́. Jọ kí lórúkọ ìyá tiẹ̀? Ṣé ìyá ẹ lórí kìíní? Ìwọ sọ orúkọ ìyá tiẹ̀.
Ọ̀nkú ẹ̀dẹ̀ máa lo maturity now. Ẹ kò ṣáà ń lanu, ẹ ṣáà ń pariwo.
Mo rò kórí ẹ bàjẹ́. Bàbá tó bí ẹni maturity. Súnmọ́ ẹ máa gbá ojú ẹ, maturity orí burúkú ẹ ó ṣe fajá.
Kò ní ìdọ̀rẹ́ mi. Mo ti achieve now.
Bí ẹ dànù.
Mo ti achieve nǹkan tí mo fẹ́ achieve. Bukola ọmọ Àṣàkẹ́, àbí?
Yeah, Bukola Williams ọmọ Àṣàkẹ́ ni.
Kò sí problem ọ̀rẹ́ mi. Jọ, mi ò lè lọ mọ́ as it is. Right about now, nǹkan tí mo need ni cold drink. So jẹ́ ká lọ sí bar.
Oh, let's go. Let's go. Fi nuisance yẹn sílẹ̀ kó máa pariwo. Ẹ try kẹ́ máa lo maturity díẹ̀ lẹ́ẹ̀kan.
Mo rò kórí ẹ ò pé.
Àní kò fi yan sílẹ̀ fẹ́ jẹ́ àlọ́.
Ẹgbẹ́ aṣẹ́wó àṣekú ni. Aṣáwó oníranù aláìlójútì. Baby sorry, obi wobi wọ́wọ́wọ́wọ́ wobi ìyẹn ò ṣe problem. A máa wọnú bẹ̀yẹn wàá gba hotel room tẹ̀, á wọ bẹ̀ lọ.
Èmi mi ò lè withstand gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè dúró síbi ìbàjọ́, jẹ́ ká tètè kúrò níbí báyìí sínsìn, mi ò lè dúró, baby.
Ní sùúrù náà, kí ló máa gbé obìnrin dé o, obìnrin dé o, torí ìtẹ́ ni mo ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe. Baby, bọ́ sílẹ̀, kò yẹ kò sí nǹkan tí anybody máa fi ẹ ṣe, okay, let's go.
Baby, ní tweet làwọn people yìí, mi ò lè dúró tì wọ́n, mi ò lè withstand gbogbo trash tó ń ṣe yìí, jẹ́ ká máa lọ, mi ò lè dúró tì wọ́n.
Bọ́lá, Bọ́lá, tí o bá jẹ́ kí ọmọ yìí fi ọ̀rọ̀ yìí tó bá fi bá mi jà tí mi ò bá rójú rere ẹ̀ mọ́, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Màá wá ìwọ àti fámìlì ẹ̀ kàn, ẹ máa yá. Wàá ríran wò.
Ẹ jọ̀ọ́, ẹ dúró. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́ tó lẹ má bínú. Má nǹkan ni mò ń béèrè ládùúgbò yìí. Wọ́n ní bàbá jẹun sókè.
Bàbá jẹun sókè ní àdúgbò yìí?
Yeah. Àdúgbò yìí lọ sọ fún mi pé wọ́n wà.
Mi ò mọ anybody tó ń jẹ́ bẹ́ẹ̀. Bóyá kẹ́ wá lọ down the street, kẹ́ tún béèrè lọ́wọ́ anybody tẹ́ bá rí.
Okay, ẹ ṣé gan, ẹ ṣé.
Kí ló ń wá kiri? Kí ni problem ẹ?
Oh God.
Bọ́lá, Bọ́lá, kí ni problem ẹ̀?
Yeah?
Kí ló ṣe ẹ́? Ẹ́ o kàn ń stop lọ́nà, ò ń béèrè ẹjọ́ mo ń lọ bí kan, bó ní bí gangan gan tún ń lọ, bó là ń lọ gan? Kí ló ṣẹlẹ̀?
Excuse me. Kí ló mean by pé kí ni problem mi? Ọ̀ àbí kí ló ṣe mí? Ṣé mo dànkọ́ sára ni? And why are you so inquisitive? Kí ló tó fẹ́ mọ ibi tí à ń lọ? Wo ṣe ní sùúrù ká débi tí à ń lọ náà, then you can find out yourself. Eh?
Bọ́lá, so bí mo ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló ń lọ yẹn, ó ti pọ̀jù fún mi nìyẹn o.
Oh my God, ó ti pọ̀ jù. Ah ah, kí ló tẹ́ pé ẹ̀yin èèyàn máa ń fẹ́ mọ everything náà? Wait, look ẹ̀ wo bí. Jọ̀ọ́, mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́. Ṣó yẹ ẹ tó bá mọ̀ wípé o ò fẹ́ tẹ̀lé mi lọ síbi tá à ń lọ, bóyá kí n já ẹ sílẹ̀ kí n máa bá kádàrá àti tèmi lọ. Èmi ò ráyè gbogbo shit man.
Ok,
Ah, jọ̀ọ́, mi ò ráyè ẹjọ́ o.
ó tó bá wẹ̀ máa ṣe.
Tó ń ṣe mí ju gbogbo ètò ìṣe ẹ lọ.
Gbèmí o, ẹ máa tàṣẹ nítorí pé àṣẹ gudugudu kan ní rọ́wọ́ rí.
Bàbá o.
Àṣẹ.
Ogun agudu màdẹ̀kẹ́ ní lójú tádé orí ẹ̀ ṣe.
Àṣẹ.
Àṣẹ.
Bójú àbá ń pàkan àdé nígbò dìde nígbà kọ́ ẹ̀kú.
Àṣẹ.
Àṣẹ.
Oṣù olóní bá ń porí yín níbi ogun agudumàdẹ̀ kì ní rójú tádé orí ẹ̀ ṣe.
Àṣẹ.
Àṣẹ.
Àjẹ́ ilé ní bá ń porí yín níbi ogun agudumàdẹ̀ kì ní rójú tádé orí ẹ̀ ṣe.
Àṣẹ, àṣẹ bàbá, àṣẹ.
Ẹ̀yin ọmọ mi, ẹ má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ níléèwé o, ẹ má ṣàwo òkùnkùn níléèwé o.
Ó bàbá.
Àmọ́ tá a bá wá rẹ́ni kẹ́ni tó bá pé ó kubi tí ẹ tọ̀ tó pọ̀ wọn ó dùbò yín, ẹ̀yin ẹ mórúkọ rẹ̀ wá. Ẹ jẹ́ kémi ọmọ tèmi bá ti mórúkọ rẹ̀ àbùsẹ́bùsẹ́ àwọn rúmọlẹ̀ ní ọ̀bàjà wọ́n gbàǹdì tilétilé ni wọ́n bàjà bẹ́ẹ̀ mọ́ sọ fún.
Bá mi, tí n bá morúkọ ìyá ẹ̀ wá ńkọ́?
Orúkọ ìyá, orúkọ ìyá ogun tí ọba tó gùn èèyàn máa ń pé ẹ mórúkọ ìyá ẹ̀ sí o, mórúkọ èyí orúkọ ìyá. Àwọn rúmọlẹ̀ ní ọ̀tọ̀ mi lọ́nà tí wọ́n gbà lórí ẹ̀, ẹ mórúkọ rẹ̀ wá, ẹ jẹ́ kémi mórúkọ ẹ̀. Èmi ó ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ gbọ́ kẹ́ ẹ farabalẹ̀ o, ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ẹ má rìn kúnrìn o.
Ẹ ṣé bàbá mi.
Ẹ wọ ọlá ọmọ lẹ̀ ń jẹun o, ọlá ọmọ awo lẹ̀ ń jẹun.
Ẹ ṣé gan. Ẹ ṣé bàbá.
Ẹ ojú òní tì yín, ẹ ní bọ́wọ́ lọ́wọ́, ojú òní tì yín.
Àṣẹ.
Bàbá wọn bàbá pé egun egun ajẹ́ bá a sì pòrò òru àgbọ̀nà gbọ́ mi tí n bá ti ń pè ọkọ máa jẹ́ mi o. Tó yẹ tí n bá ti fojú kankan táwọn àwo bá ti sọ fún mi pé nǹkan kan o, táwọn orúmọ̀lẹ́ bá ti sọ fún mi pé nǹkan kan ṣẹlẹ̀, tí n bá ti pè ọ báyìí kọ́ ọ dá mi lóhùn ni o.
Mo ti gbọ́ bá mi.
Ẹ kò burú, ẹ àdúrà yẹn gbà.
Ẹ ṣé gidi gan sir.
Ẹ ṣé gan sir.
Ọ ti gbà.
Ẹ ṣé bàbá.
Ẹ kò tọ́ pé kò tọ́ pé.
Ẹ ṣé bàbá.
Ó dẹ̀ rí lẹ̀, ó kàn sluggish now. Ah. Mo máa wẹ́sẹ̀ lẹ̀ láì ṣàrúgbó. Uncle, ẹ jọ̀ọ́ jàre. Ẹ jọ̀ọ́, ẹnìkan ni mò ń béèrè o. Wọ́n ní bàbá jẹun sókè.
Irúnmọlẹ̀ bàbá àgbàlagbà nìyẹn. Ẹ wo bàbá gẹ́gẹ́ léwé fúnra wọn. Àwọn tó mọ̀ wọn kò wọn, àwọn tó tún kò wọn wọn mọ̀ wọn, àwọn tó tún wá ṣèṣì tán tún wá kò wọn gangan wọn mọ̀ pé bọ́ra làwọn kò èèyàn náà máa ń pè wọn.
Ṣé pé ẹ mọ̀ wọn?
Mo mọ̀ wọn bí ẹni mo wo. Ẹ wo, ẹ ti dọ́dọ̀ wọn, ibẹ̀ yẹn òun lọ́dọ̀ wọn, ilé yẹn gangan lọ́dọ̀ wọn.
Ṣé pé ọ̀dọ̀ wọn ni? Ẹ wá dá.
Bàbá irúnmọlẹ̀ bọ́ra.
Ṣé gan? Ẹ ṣé gan.
Bàbá mo fi rùyọ̀ wọ́n o.
Ẹ gba yìí, ẹ gba yìí. Ẹ ṣé brother mi, ẹ ṣé. Tó bá wọn ẹ̀ kó má rìn lé.
Jọ̀ọ́ torí Ọlọ́run, kó là ń lọ, ibo ní bàbá ló wà?
Mọ́lẹ̀ àwọn òkàlẹ́ kéde àwọn olè tá a bá tí àlọ́ òrìṣà wò díẹ̀ òrìṣẹ̀ṣẹ̀ òrìṣẹ̀ṣẹ̀ àwọn elébòló àtẹ̀rẹ̀ káyé ẹ̀fún mọ́lẹ̀ bọ́dá bí aṣọ.
Jésù! Mo dáràn ẹjọ́ Jésù.
What's your problem? Ah, kí ló ṣe ẹ̀ náà?
Ẹ̀yin kí ló ṣe?
Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó normal gan. Wọ́n ní tí ọmọdé bá débi ẹ̀rù, ó ti di dandan, ẹ̀rù láti bà á ni. Ẹ̀yin mo wá rí sà, ṣó yẹn sà? Mo fẹ́ kẹ́ bá mi pa èèyàn kan ni.
Ọ̀fẹ́ pa.
Bùkọ́lá ọmọ Àṣàkẹ́ lórúkọ ẹ̀.
Ọ̀fẹ́ pààyàn.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá bá mi ṣe tí mo gbúrò agbára yín tógun yín jẹ́, ọmọkùnrin kan náà sì wà tẹ́ máa bá mi pa. Òun gangan ni mo fẹ́ pa, àmọ́ ọmọbìnrin yìí ó ń léjò sí mi. Mo wá fẹ́ dúró dè, mo fẹ́ kẹ́ bá mi tètè yanjú ẹ̀. Tẹ́ bá bá mi yanjú ẹ̀ tán, màá gbéṣẹ́ ọmọkùnrin wá fún yín. Ìyẹn tí mo bá rí iṣẹ́ tẹ́ ṣe ni o, tí mo rí pé ògùn yín jẹ́.
Àmọ́ kí n tó dáwọ́ lóhunkóhun, kí n béèrè lọ́wọ́ àwọn orúmọlẹ̀ bóyá ẹlẹ́dàá rẹ̀ ohun tó gbà bí bó bá rí bẹ́ẹ̀. Sàbàkọ́bà o, sàbàkọ́bà, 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 ẹlẹ́sẹ̀ kan tí ń bẹ́ lẹ́sẹ̀ méjì sáré ojú ọ̀nà. Akọ alágbà abẹ́dọ̀ sọ̀rọ̀.
Bàbá,
Ẹlẹ́dàá rẹ̀ ò sì wá ṣe bí o. Ẹlẹ́dàá rẹ̀ ò ṣèyàn ń kà. Ọ gbọ́dọ̀ dáwọ́lé iṣẹ́ ibi àbí iṣẹ́ aburú kankan.
ẹ má bínú sá o, àmọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń bá mi sọ yìí, mo wà kind of disappointed nínú yín because mo ti gbúròó yín ju nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí lọ. Ẹlẹ́dàá tèmi ò pa èèyàn àbí ẹlẹ́dàá mi ò ṣe bí. Ẹ̀yin ò ṣe fi ẹlẹ́dàá sílẹ̀ kẹ́ bá mi ṣe iṣẹ́ tí mo rán yín, bàbá. Ẹ ń disappoint mi pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ yìí, mi ò understand. As in, ẹ̀mí pé ẹ lè bá mi pa èèyàn tí mo ní kẹ́ bá mi pa.
Èmi ò ń ṣe bí o. Àwọn awo tí tèmi ò ń ṣe bí o.
What's this man saying? I mean,
Awo funfun lèmi sì gbọ́dọ̀ ṣe bí sóyè ọ, èmi ò ń ṣe bí.
like seriously? Ọ̀rọ̀ yín ò yé mi, bàbá. I mean, èmi pé you can't do what I want for me. Ẹ lè bá mi pa èèyàn, you can't kill somebody. I mean, kẹ́kọ̀ọ́ pa èèyàn, kí ni big deal tó wà ń bẹ, bàbá?
Máa jẹ́ kí yóò bá máa pọ̀ ní ọ̀rọ̀ rẹ tó yọ. Jẹ́ kí ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ jẹ́ kó yí ọ.
Let's go.
Ẹ̀yin tó nílé ayé. Ẹ̀yin tó nílé ayé. Kí n pààyàn. Èrè ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Bíbí bá dire ìpàdé dọ̀mọ́ láyé mi ní fọwọ́ pààyàn. Ìní fọwọ́ mi pààyàn láyé láyé.
Bọ́lá, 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 mo ṣàrí pé mò ń sáré tẹ̀lé ẹ.
Kí ni? Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ń porúkọ mi fún náà? Ṣé o gbọ́ nǹkan tí máa lunatic yẹn bá mi sọ ni? Nuisance yẹn, ṣùgbọ́n nǹkan tó ń sọ, ẹni tí ò mọṣẹ́ tèmi nítorí ẹ̀ da ara mi láàmú, tó sọ mi pé ó gbóná, ó mọ̀ gbá, ó mà wo mo wá dé ìbàtàn, ó sọ fún mi wípé orí tèmi ò rọ̀ mọ́ ògùn. So nǹkan tí mo deserve ni pé kí wọ́n yan orí ẹlẹ́dàá ti tèmi jẹ.
Bọ́lá, ò kí ń ṣèyàn báyìí, kí ló dé? So ìwọ mọ̀lẹ́ ológun, ó lè ṣe nǹkan tó tó báyìí, Bọ́lá. Ọjọ́ wo ni gbogbo eléyìí dé sí ẹ?
Ṣé nǹkan tí guy ṣe fún mi ṣó dáa ni? Ẹ kí ló ń bá mi sọ tí ó dùn náà? Ó yàn mí jẹ ní náà, kò dẹ̀ ní kankan míì tí mo fẹ́ ṣe fún un, ó láti kú ni.
Bọ́lá, please. Level tó ń lọ yìí ti high jù, mo fọlọ́run bẹ̀ Bọ́lá, jọ̀ọ́ torí Ọlọ́run. Don't do this to yourself.
Ah, ó deserve kó dẹ̀ máa kú ni.
Bọ́lá, please. Look at me now. Bọ́lá, ò dé jọ̀ọ́ torí Ọlọ́run, Bọ́lá.
Kí ni mí ní gbogbo nǹkan tó ń ṣe yín sìn?
You don't need to do all this.
The guy cheated on me. He deserves to die.
Bọ́lá, please, I understand how you feel. Má jẹ́ kọ́kùnrin kankan sọ ẹ́ di nuisance. You're not like this. Jọ̀ọ́ torí Ọlọ́run, please.
Okay, let's go, let's go, let's go, let's go.
Ẹ kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ọ̀gá ìmọ̀ bínú, omi ní fọ́ sínú radilétọ̀ kì fọ́ dà sínú ẹ́ńjìn, òun ní ba ẹ́ńjìn jẹ́ kí jẹ́ ṣiṣẹ́. Ọ̀gá ìmọ̀ bínú ìjọ.
Kí ni rádaràdá tó sọ lẹ́nu?
Ọ̀gá ìjọ ìmọ̀ bínú, omi inú radiétọ̀ ní fọ́ sínú ẹ́ńjìn, aláṣẹ ṣiṣẹ́ àríṣe kàẹ́ká tó pátì káyé gbé jíìpù ká gbé ẹ̀bọ̀ ọ̀gá.
Radiator tó bàjẹ́, ó rí rectify issue yìí, ó tún fẹ́ lọ gbé jeep mi. Are you sick? Eh? Hello? Please come upstairs. Ṣorí tí o bá dìde mi, tí bá wù ẹ́ mẹ́yẹ̀, wọ́n ní kó gẹ́ ẹni ọlọ́wà pèsè kí ni tí bá sójú olóṣì lẹ́wà God!
Ọ̀gá Ọlọ́run ìpèsè kò yín.
Nonsense!
Ọ̀rẹ́ mi o.
Ah, my darling.
What's up?
I'm okay, Jerry. How you doing?
I'm fine.
Sit down.
Okay. Ọ̀rẹ́. O lè believe ẹni tí mo rí lénìí.
Ta lórí?
Mo rí Túnjí lénìí.
You mean that stupid guy called Tunji lórí?
Túnjí ẹni mi ò lè ṣí mọ́, Túnjí ẹ gangan ni mo rí. Kódà ìgbà tí mo kọ́kọ́ rí i, mo ní láti take time mi kí n lè wà aṣọ bóyá òun ni àbó òun kọ́. So mo kọ́kọ́ dúró kí mọ́tò yẹn wọlé. Ó mọ ìgbà tí mo rí, mo ṣáà rí tó fi ọwọ́ tí ọmọ kan nídìí wọlé. Mo mọ̀ pé ṣé Túnjí lélẹ́yìí àbó òun kọ́. Mo ṣáà take time, mo rí gangan gangan pé òun ni.
Are you sure about what you're saying?
I'm very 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 sure. Ṣé mo fẹ́ fún ẹ lófo ni tó gbàdí ọmọ yẹn mú báyìí tó gbá mú tán wọlé? I'm serious.
Tunji. Okay, ọ̀rẹ́ mi, jẹ́ ká fi issue yẹn sílẹ̀. Ìwọ ń kọ́ ṣe wa okay?
Ah, so ládùúgbò gbogbo ọ̀rọ̀ bàtàbàtà tí mo sọ sílẹ̀ yẹn, nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Ọ̀rẹ́ mi, ṣó wa okay? Báwo ni business?
Hey.
Báwo ni business ẹ? Ṣé business ẹ ń lọ?
Ah, ah, adúpẹ́, adúpẹ́ o.
Anyway, kí ló máa jẹ?
Kí ni mo tún fẹ́ jẹ? So o ò ní ṣe nǹkan kan sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí ni mo fẹ́ jẹ ló fẹ́ sọ? Hey, anyway, ọ̀rẹ́ ó ṣe mí ò jẹ nǹkan kan mú wa okay.
O ò jẹun.
Hey.
Well,
Mi ta ni mo fẹ́ pè báyìí, Olúwa Jésù.
Mo mọ̀ ẹ́. Wọ́n kọ́ ni ìgbé ní irun báyìí ní Danger Line lábẹ́òkúta.
Èmi kọ́.
Wọ́n ní.
Òun kọ́, no, this one, I know you. Oh, money. This is Slavenger Slavendo, ìyàwó sí Ronaldo. Ọkọ ẹ̀ ń gbá bọ́ọ̀lù, ó kàn lọ́gàá kan ni. Ó máa fáwà lọ́wọ́, ó wá ń ṣe bẹ́ẹ̀ ní pọ̀mọ̀ wá wá ti fi iPhone wẹ̀ àbí.
Ọ̀nkọ́ ọ̀nkọ́ ọ̀nkọ́, wojú ẹ̀ dáadáa, wo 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 wo, ó rí pọ́ ọjọ́ ìyá Rainbow, ìyá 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 Rainbow.
Ah, yes, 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 ìyá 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 Rainbow, ìyàwó Sẹ́sọlúmọ.
Àgbàkọ́.
Yeah. Ẹ dúró, ẹ dúró.
Ẹ wojú ẹ ni ọmọ ọjọ́ wọn lélẹ́yìí.
Ọ̀ mi ìṣọmọjọ́.
Wọ́n sọ láti jọ ọjọ́ yìí, o ò fẹ́ darapọ̀ mọ́ ìjọ mọ́. Èní yìí ni a máa mú ẹ padà sínú ìjọ padà. Ṣé o mọ̀ pé ìjọ mímọ́ ni ìjọ tiwa ni, àwọn kì í ṣe ìjọ onídọ̀tí?
Ẹ̀yin tèmi, ọ̀yá.
Can you drive?
Yes, I can drive. Since 1965 ni mo ti ń drive, but mi ò lè drive mọ́tò ẹlẹ́jẹ̀.
Can you drive?
Trailer.
Yeah.
Màá kú.
Can you drive?
Me? How many tires?
Two.
I can drive 7 tires.
Can you drive?
I can drive anything, sir.
You can drive?
Anything.
Let go.
Go.
Drive.
Drive.
Move.
Motor.
Move. Move.
Inside.
Wèrè. Baby. No.
Baby, kí ló ṣẹlẹ̀?
Wèrè. Wọ́n lé mi. Wọ́n gba mọ́tò mi.
Kí ló ṣẹlẹ̀? Baby, kí ló ń sọ yìí? Orí wèrè. Wèrè lé ẹ̀. Wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Mo ti sọ fún ẹ náà. Kó má lọ jẹ́ nǹkan tó gbé sọ́kàn ní ètò ìṣẹ̀lẹ̀ lọ́jọ́sí. Òun ló tó ń rò yìí.
Let's take this serious. A ní mo ní wèrè. Baby, let's be serious about this. Oh.
Ṣé o fẹ́ kí n lọ síbi iṣẹ́?
Can go.
O fẹ́ kí n lọ? Tó bá ti fẹ́ kí n lọ síbi iṣẹ́, o ò ní sunkún mọ́, òde ní ronú pa ọ̀rọ̀ wèrè mọ́. Tó bá ronú báyìí mi lè lọ. Òkè àsọ̀rọ̀ tí n bá padà dé láti ibi iṣẹ́. Ok? Ṣé o gbà mí gbọ́ kókó sí nǹkan kan tó máa ṣẹlẹ̀? It's alright, sure. Now, tí n bá ti lọ sísàlẹ̀ ńsìn, ó máa tẹ̀lé mi dé sàlẹ̀. Ok? Sorry, baby. Kò sí anything tó máa ṣẹlẹ̀, nǹkan tó ń rò lọ́kàn ló ṣẹlẹ̀. Ọlọ́run kò jẹ́ kí a rí ogun wèrè. Okay, it's alright, baby. Nígbà táwa àti wèrè ò dá nǹkan papọ̀ ẹ́.
Yes, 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 yes. Ó lè fẹ́ yẹn o. Ó ti fẹ́ dọ́dọ̀ yẹn o. Wọ́n ti débí. Ah, á ní ẹ̀.
Ẹ káàsán.
Olúwa. Ẹ báyìí sí. Kí mo lè ṣe yín o?
Ẹ jọ̀ọ́, ẹni tó ń gbé bíbá yìí là ń béèrè.
Ah, irú èdè àgọ́ ìsìn yẹn. Ẹ dúró náà, kí màá ń ṣe yẹn ọmọ ìná? Mo ti bí irú ẹ̀. Kò kó yẹ sọ̀rọ̀. Irú ẹ̀ ní ń gbébí. Ìwọ ọmọ yẹn ní ń gbébí tán.
Ẹgbẹ́ nu òṣì ń sàn jàre, mo lẹ́ni tó gbà yín tíṣẹ́ ni mò ń béèrè, ẹ lè bẹ̀rẹ̀ sí ṣe tótótótótó, wọn ò jó yín lẹ́nu kékeré ni.
Bàbá rẹ̀ máa gbẹ́nu òṣì sọ̀hún.
Ọ̀rẹ́ mi, jọ ní sùúrù. Uncle,
Orí tiẹ̀ pé wọ́n fowó tọ́wọ́.
ẹ jọ̀ọ́, Túnjí ni mò ń béèrè.
Ah! Èrè tún bàjẹ́ o. Bí wọ́n tún ṣe sọ yìí, ó tún burú ju bí mo ṣe rò lọ tẹ́lẹ̀. Ọ̀gá tèmi ni wọ́n dárúkọ rẹ̀ gbà Àtúnjí. Ẹni bàbá rẹ̀ gan kì í dárúkọ yìí, kí bàbá rẹ̀ bá débi ìṣó ń tẹ̀ pé. Débi ká máa rẹ irú rẹ̀ irú rẹ̀. Ẹ wò kẹ́ bá iná bá wọlé.
Kí ló wá ń ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí?
Àǹtí mi, kí ni mo lè dá ṣe? Kí ni mo fẹ́ ṣe? Àfi kọ́ ló ń gbèjà mi jà. Mo mọ̀ pé Ọlọ́run ṣì máa tọ́lọ́run bá gbèjà mi jà tán. Túnjí ṣì máa padà wá sínú ilé yìí. Gbogbo nǹkan tó ń fún jẹ tó bá ká lójú ẹ̀, ó máa padà wá sínú ilé yìí.
Nǹkan tó ń bá fún jẹ. Jẹ́ ó ti tóṣù mélòó tó ti wà ń bí nsìn?
Àǹtí mi, Oṣù karùn-ún mà lélẹ̀ ẹ̀ mà gbà mí.
Oṣù karùn-ún, irú kí ni wọ́n fún jẹ tí kò tíì tó pọ̀ láti bí oṣù 5? Wo sórí gbogbo nǹkan tó bá ti ẹ̀rí kan fún ó ká lójú ẹ̀ kò ká lójú ẹ̀ yẹn ò kàn mí. Sórí tí ìwọ bá ní òní anything láti ṣe fún, sórí èmi tèmi o, ẹni tó bá ní kí lèèyàn máa ṣe, òun lèèyàn máa ń ṣe hàn. Èmi máa wá iṣẹ́ kékeré kan gbélé lọ́wọ́ tèmi o.
Ah, àǹtí mi, Sẹ̀ríà, Sẹ̀ríà kí la tún fẹ́ dá fún Túnjí? Ẹ ṣàrọ̀ra fi sílẹ̀. Ẹ kọ́ ló ń dá sẹ̀ríà fún. Mi ò ní nǹkan tí mo lè ṣe sí. Ọlọ́run nìkan ló lè gbèjà mi jà.
Kọ́lọ́run tó gbèjà ìjà, èmi máa wáṣẹ́ fún. Iṣẹ́ pọ̀ lóríṣiríṣi téèyàn máa wá fún. Bó tiẹ̀ ṣe nǹkan kékeré kan fún, máa wá ṣe fún.
Ẹ̀wúrẹ́, ah Mariam, pẹ̀lẹ́, wo ara tí mo sọ nìyí o.
Ẹ sà, ẹ káàbọ̀ sà.
O gbọ́ tí mo sọ fún ẹ. Sórí ilé tèmi ń bì, kò ń ṣe bí tẹ́nibọ̀dì kan máa wá tó kàn máa jókòó ranù táwọn máa rojọ́ tí ò ní mí nì. Torí ẹ̀ mo ti ṣe ètò yàrá kan fún ẹ nílé bàbá Taylor junction. Tó bá yẹ pé ọdún 4 àbí 5 ní tí wàá tọ́kọ ẹjọ́ fúnra yín jẹ ló tó ká lójú ara yín ọkọ̀ àwọn abẹ́mẹ̀. If not àbúrò ẹ̀ta jọ ń bọ̀ tó lọ ní pákéjì fún ẹ. Màá ti lé ẹ̀kọ́ bí tẹ́rùtẹ́rù lọ́bù kéwọ̀lù tẹ́rùtẹ́rù ló dé máa kúrò wàá kó mi pẹ̀lẹ́rú ẹ pẹ̀lú àwọn tó wá jókòó ranù tó wá ń wú ẹ. Àbọ̀ òní báyìí máa yọ wá.
Ẹ pẹ̀lẹ́ àǹtí. Hey, I was told you are having a marital problem, but I don't know. What is the problem? You see, it's uncalled for. It's insane. How on earth ni, I don't really get it.
Máyọ̀ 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 Máyọ̀. Kò ń ṣe pé mi àti ẹjọ́ ń bọ̀ láti títì ni. Tá a jọ ń sọ Yorùbá Oòduà sí Oòduà kérékété. Ọwọ́ adé mi wá ń ṣe ìgbàlódé bẹ̀rẹ̀ sí rán mú. Ṣe pákéjì tó ní fún náà nìyẹn.
Ah, no, no, no. Anyway, àǹtí, ṣé máa pé mo ti bí náà tẹ́lẹ̀ rí nígbà tẹ́ wà nílé ọkọ yín pé iṣẹ́ kí lẹ̀ ń ṣe pàtó, iṣẹ́ kí lẹ̀ ń ṣe gangan, bẹ́ẹ̀ máa yí mi sọ́tún, ẹ máa yí mi sósì. Mi ò mọ bíyàwó ṣe máa wà tó máa pè rẹ̀ ní full housewife tí ò lè níṣẹ́ kankan tó ń ṣe lọ́wọ́. Ẹ wá jókòó síbẹ̀ ẹ̀ ń sìn, ẹ̀ ń sunkún, gbogbo yẹn wá ń wò yẹn, wọ́n á fẹ́ máa béèrè nǹkan tó ń ṣe yín. Anyway, èmi máa sort yín out in 2 weeks time.
Ṣé ti tán? Ṣé ti tán?
Yeah.
Mi ò fẹ́ disgrace àbúrò ẹ. Sórí 2 weeks tó dá yẹn tó bá lé ọjọ́ kan fúnra mi ni màá bá kó ẹrù ẹ tó máa mú fọlọ́ sílé bàbá tẹ́lọ̀ mẹ́. Mariam, ìwọ ló ní báàgì?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ náà ti kó wá bí ni?
Ah, rárá o. Àṣà ọkùnrin ò lè ṣerú eléyìí fún mi. Mo kàn ní kí n sáré yọjú sàbúrò mi tó bá dàárọ̀ la kí n máa jí lẹ́nu.
Láéláé, àárọ̀ ọ̀la, láyé láyé, wo the next 5 minutes máa ní àlejò kan. Ibi tó dẹ̀ jókòó sí yẹn gangan lẹ́ni yẹn máa ń láìkí láti jókòó sí. Ó gbọ́ tí mo sọ fún ẹ, ó yẹ kó ti yẹ. Báyọ̀ tó ní tó tà ń kó bí. Bọ́bọ́ yẹn máa jàbọ̀ pé tà ní. Èyí àkàbà ẹni àfi pọ̀. Ó lágbára gan, ó kàn lè wọ́n ní.
Àbúrò, wo ìwọ ni máa bá sọ̀rọ̀. Ìwọ náà kúkú mọ̀rọ̀ dájì. Wọ́n ṣe máa ń halẹ̀ tán máa ń ṣe títí wọn nìyẹn.
Abẹ́ ẹbí máa wà máa ṣe sọ̀rọ̀ sí mi.
Ṣe máa wo tiẹ̀, àní kò fi gbogbo ẹ̀ sílẹ̀ fún mi.
Màámi, ọ̀rọ̀ Túnjí ò yé mi. Wàhálà obìnrin ti pọ̀ jù fún èmi ò dẹ̀ rí Túnjí bí ẹni tó ń ṣe ṣìnà. Ọ̀rọ̀ ẹ̀ gan mórí fọ́ mi.
Olúbùkọ́lá mi, ó dẹ̀ jókòó ara ẹ̀ jẹ́. Ìwọ náà ló sọ̀rọ̀ kalẹ̀ ń sìn. Ṣé o mọ̀ pé ọmọkùnrin yìí ńgbà tó mú wá ni mo tẹ́wọ́ mi báyìí tí mo gbà lọ́wọ́ ẹ̀? Nígbà tó ti wà nulẹ̀ ìwà rí pé mi ò béèrè lọ́wọ́ ẹ̀ rí wípé o ò mọ́kọ wálé, kó má dàbẹ̀ ni pé ìyá mi ló dẹ̀ ń yọ mí lẹ́nu, òun ló dẹ̀ jẹ́ kí n lọ gbégbékúgbé òsínú ẹ̀. Ó dẹ̀ ti rojọ́, ó ti ń dájọ́ fúnra rẹ̀ lọ́wọ́ ara ẹ̀ pé ọmọkùnrin yìí ó dẹ̀ rí bí ẹni tó ń ṣe ṣìnà, ẹ ò dẹ̀ fi ilẹ̀ kó jókòó ara ẹ̀ jẹ́. Bó bá ń ṣe ṣìnà èéfín nìwà, kò sí bó ṣe lè wù kó pẹ́ tó, ó máa padà rú síta ni. Olúbùkọ́lá, jókòó ara ẹ̀ sáàyè ẹ o. Ayé tèmi ni mo jókòó sí yìí o. Ìwọ náà jókòó ara ẹ̀ sáàyè ẹ, má wulẹ̀ dára ẹ̀ láàmú kankan. Tọ́lọ́mù ò bá dààmú èèyàn, kéèyàn náà má dààmú ara ẹ̀ o. Tèmi nìyẹn.
Ẹ̀yin àgbàlagbà, nǹkan tẹ́kù máa sọ náà nìyẹn, kí n jókòó ara mi jẹ́, kí n máa wò ó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́ o. Màámi, báwo dẹ̀ ni ọ̀rọ̀ tí bí tajọ sọ? Kí lẹ ti bá mi ṣe sí?
Ẹ̀hẹ́n, ìyẹn Ọlọ́run ò ní jẹ́ kémi rí burúkú o.
Àmín.
Bí mo ṣe wà yìí, mi ò tọrọ aburú lọ́dọ̀ Ọlọ́run, kò dẹ̀ ní yọ sí sàkání mi.
Àmín.
Ogun òun rí wèrè, òun jókòó ti wèrè, òun lálàá lójú rọ̀, òun rí wèrè, òun lọ wèrè dúró síwájú ẹ̀, ó ní ya wèrè, kò sí ní tó máa ṣe é lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi.
Àmín.
Lọ fọkàn ẹ balẹ̀.
Màmí, a ní mo sọ pé mò ń rí wèrè sẹ́. Màmí, mo rí wèrè. Ẹ sọ pé kí n jókòó ara mi jẹ́ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, wèrè one, wèrè two. Màmí, mi ò ní gbà fún yín o.
Mo ní kó jókòó alẹ́, kò sí nǹkan kan.
Mo ní kò sí nǹkan kan.
Wọ́n ọdẹ o.
Òde o.
Mo rò pé nǹkan ń ṣe bàbá ẹ̀.
Mami, mo rí wèrè. Wèrè one, wèrè two, wèrè three. A ní màmí mo rí ẹgbàá kẹlò sáfù kẹlò kẹlò. Ẹgbàá kẹlò, mo rí wèrè, mo rí wèrè.
Olúbùkọ́lá, ẹgbà.
Mami, mo rí wèrè, mo rí wèrè.
Olúbùkọ́lá, Olúbùkọ́lá, Yóò.
Hey.
Olúbùkọ́lá, Olúbùkọ́lá, kí ló ṣe ẹ́?
I see the light. Yes, Lord.
Kí ló ṣe ẹ́? Kí ni ìtumọ̀ gbogbo lè?
Love me.
Mo ti dé ayé eré. Jẹ́kẹ́ bó bá ṣe irú eré wo ló bá mi ṣe yìí? Irú eré wo ló bá mi ṣe yìí?
Mo rí wèrè.
Kí ni?
Wèrè one, wèrè three, wèrè four.
Kí ni? Ó ẹ gbà mí, ẹ gbà mí.
A ní mo rí wèrè.
Ah, mo gbé o, mo dáràn.
Mo gbé. Mo dáná.
Ah, ẹ fóònù mi dà o.
Mo rí wèrè.
Ẹ máa pẹ́ Túnjí o, ẹ máa pẹ́ Túnjí, ẹ jọ̀ọ́ ẹ bá mi pẹ́ Túnjí o, ẹ máa lọ pẹ́ Túnjí, mo dáràn o.
Wá níbí. Lọ́nà bàbá ẹ má wọrí, ẹ má wọrí, màá mú dé ibi, màá mú dé ibi.
Ó máa mú débi. Ẹ jọ̀ọ́, ó lóun máa mú débi. Ó lóun ti mọ obìnrin náà. Ṣé ẹ gbọ́?
So, you ladies know I'm traveling now, right?
Yes, ma'am.
All those rubbish I'm hearing previously, ẹ má kó repeat ara ẹ̀ mọ́. Put a stop to it, okay? Ṣe bẹ́ẹ̀ ti take stock inú store yìí?
Bẹ́ẹ̀ ma. Bẹ́ẹ̀ ni mà, àbí àti take.
Ṣe pé nuisance ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ òun pé àbí? So sure bí ẹ take stock or not? Gbogbo orí burúkú tẹ̀ ń bá mi perform yẹn kó stop. Is that clear?
Yes, ma.
Anyway, àbọ̀ abá lọ̀rọ̀ tiẹ̀. But tí má fi máa dé, tó bá bí ẹ dá, I repeat, tó bá bí yín dá, ẹ jẹ́ kí n bá shop mi kẹ́ ti ṣe yamayama. You guys will be very sorry. Let's go.
Yes.
Wow, wow, wow. What an August visitor.
Wọ́n máa pa ẹni. Àwọn tó ní ẹ, wọ́n á wá ẹ̀wọ̀n ò ní rí ẹ. Gbogbo àwọn tó súnmọ́ ẹ gẹ́gẹ́ bí èèyàn, wọ́n á bẹ́ẹ̀ sọkún. Ẹkún tí wọ́n náà ń bọ̀ láìpẹ́ nítorí pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ burú bá ṣẹlẹ̀ sí ẹ, àwọn èèyàn á ké pẹ̀lú ẹ. Níwọ́ àbí ṣé nǹkan tó ló fẹ́ ṣe ni? Ìwọ ya ọmọ ọlọ́mọ ní wèrè, kò sí nǹkan tó fẹ́ ṣe bó ṣe wà yìí. Màá gbé ẹ kúrò níbí. Yes, màá gbé ẹ dé ọ̀dọ̀ bàbá yẹn, wọ́n á sun ẹ mọ́lẹ̀ bí ẹran.
Kí ló ń try láti sọ fún mi? Omi wí pé ọmọ òṣì tẹ́jọ́ ń gbéra yín káàkiri yẹn ti yà wẹ̀rẹ̀. Oh, nice one. Anyway, èmi ò tí ì ráyè tí yín o. Èmi ò mọ kankan pa ẹ̀. As you can see, I'm just on my way to Ghana before you busted on me. Yeah. Àwọn ọmọ sọ wípé kò sí ọjà mọ́ ní ṣọ́ọ̀bù. Àbí?
Bẹ́ẹ̀ ni mà.
A ní ọjà kankan mọ́ ní ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni mà.
So mo ní láti lọ get more goods. But I promise you one thing. By the time I get back, ṣó babaláwo tí mo ṣẹ̀ṣẹ̀ get nsìn. I mean the latest babaláwo in town. Babaláwo tó mọṣẹ́ tó gbóná gidi. Òun ló máa bá mi deal pẹ̀lú ẹ̀. Ṣebí ọmọ ẹnìkan ló yà wèrè? Ìwọ fúnra rẹ̀ máa kú. Yes! So ò ní ní àǹfààní àti dúró síwájú mi láti máa threaten me because wàá ti di ẹni lẹ́lẹ̀. Okay?
O ò ní bọ̀. Tó bá jẹ́ pé Panṣẹ́kẹ́ ló ń gbé, tó ń travel lọ sí Quarry Road, o ò ní bọ̀ láti bẹ̀dẹ̀ Panṣẹ́kẹ́. Kábọ̀ torí pé o lọ sí Ghana, tó bá bọ̀ kó pè mí ní ọmọ àlè. Ṣé bí wọ́n sọ pé o mọ nǹkan kan pa ẹ̀? Àbí? Tí n bá ṣetán pẹ̀lú ẹ̀, àwọn tó ní á wádìí ọ̀rọ̀ ẹ̀wọ̀n ní. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún.
Okay? You're just an empty barrel. O lè ṣe anything for me. Now, you guys, move it.
Ma.
Let's go.
Mo mọ ọmọ wèrè dáadáa. Tó bá jẹ́ pé òun ló ṣe, tó bá jẹ́ pé òun ló ya ọmọ ẹ̀ ní wèrè, ó máa sọ. 5272.
Oh, thank you. Hello.
Ẹ lọ péjú. Ṣó fẹ́ gbọ́ mi? Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe pátá, tó bá rò pé èèyàn ò rí òun, Ọlọ́run wò ó. Ti gẹ̀ẹ́tẹ̀ gbogbo tó ṣe pátá, kò sí ìtí òye mi o, kò sí ìtí mi ò ti rí iṣẹ́ ọwọ́ ẹ̀ ń sìn sìn.
O sọ wípé o kàn fẹ́ wá wo ibi tí mo wà náà ni kó o lè mọ̀. Mo dẹ̀ ti rí pé o ti mọ̀, o dẹ̀ ti gbìyànjú kan tó fẹ́ ṣe. Kí ló dé tó ya ọmọ ọlọ́mọ ní wèrè? Kí ló dé tí o fi ya ọmọ ọlọ́mọ ní wèrè?
Túnjí, so you still have my number, right? Ṣé pé ìwọ yìí ní nọ́mbà mi? You are such a nuisance. I mean, you are such a bastard. Ṣorí jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ, by the time I'm through with you, ṣorí fóònù tó gbé dání yẹn, wọ́n máa gbé wá fún ẹ báyìí, wàá rò pé steel pass ló gbé wá fún ẹ ni. Wọ́n á mú fóònù yẹn wá gbé wá fún ẹ, wàá rò pé heel bàtà òun náà gbé wá fún ẹ. Ìwọ oníràdàràdà òṣì, fóònù yẹn wá gbé wá fún ẹ, wàá rò pé àwọn obìnrin òṣì tó ń gbé káàkiri.
Bàbá ńlá kù bàbá ẹ̀ ló máa ya wèrè. Àwọn tó ní ẹ̀ náà máa ya wèrè ni wọn ò ní rí wọn mọ́ láíláí. Wọn ò ní rí wọn mọ́, wọn ò ní mọ ibi tí wọ́n wà, wọn ò ní rí traces wọn bó ṣe lè wù kó mọ. Èmi ò ní bẹ́ẹ̀ ṣe nítorí oògùn. Ọmọ tí màá ṣe fún ẹ, wọ́n á pa ẹ́ kó tó tó ọjọ́ mẹ́rin èní wá pa ẹ́. Tí wọ́n bá pa ẹ́ kò ní bàbá mi kọ́ ló bí mi. Tí wọ́n bá pa ẹ́ kò ní bàbá mi kọ́ ló bí mi. Kúrò lórí fóònù fún mi.
Sister mi àsìtá nìyẹn.
Wo ó mọ ẹni eré àbúrò mi. But by the time tó bá máa fi mọ̀, inú pépà obituary rẹ̀ ló máa ti rí. Ṣó ti gbọ́, àjọ máa lọ sí bẹ̀rẹ̀ ni.
Burial.
Ṣé kìí ṣe pé ó ti ń lọ?
Mo ti ń lọ yẹn.
Oh, no, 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 má yìí lọ. Ṣó ti gbọ́, because mo ní láti entertain ẹ. Ṣó ti get ẹ̀? Ó yá ká lọ.
Ṣó lè má jẹ́ ọ̀nà ọkọ̀ ṣá? Má dábàá ẹni pé kí n ṣe ọ.
Agogo rẹ̀ yọ. Ọ̀ndà. Mẹ́rin ló la mú wá dà. Ẹ má wọrí, ẹ má wọrí, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má wọrí. Ó ká ti mú dé. Olókùn yìí àgbẹ̀ kó ṣètò kó pọ́n kó lè bọ̀rọ̀ ṣètò tòótọ́ kẹ́ńṣe. Tẹ́ ẹ̀gbọ́n náà mo bí ẹ kó bá mú débi náà kó bá mú débi kí wọ́n má wàá má sọ. Wo ìyá ọmọ
Bàbá mi.
ẹ fara yín balẹ̀ o. Fátóyè.
Bàbá mo ń bọ̀.
Ó sà. Ẹ wò ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀.
Òun rè bàbá.
Ọ̀ka gburugburu lẹ́bu àkìtànṣe rẹ̀ gbilẹ̀ òṣùmàrè ẹ̀gọ́ ní gbójú Ọlọ́run pàǹtẹ̀tẹ̀. Olúbùkọ́lá Àbíkẹ́ ti pè.
Olúbùkọ́lá ni.
Olúbùkọ́lá. Kíyè rẹ̀ ṣe wà lé o torí màá bí ẹ léèrè ọ̀rọ̀. Olúbùkọ́lá. Ìrẹ́ kọ́ ti porúkọ Látúnjí Àbíkẹ́ Túnjí.
Túnjí lórúkọ.
Ọkọ ìyàwó. Mo ń bì yín báyìí. Ìgbésẹ̀ Ìsẹ́yìn méjèèjì gbé kó dípẹ́ ẹ bára yín láàyè ẹ̀ ń ṣe lọ́kọ láyà yìí.
Bàbá kò sí nǹkan kan, àríra wa fẹ́ra wa ni. Kí ni ìtumọ̀ gbélé tẹ́ tún sọ yìí?
Ẹ jẹ́ ronú sí mi ìgbésẹ̀ ìṣẹ́ ẹ gbé.
Ejò bàbá ń tẹ bá rí kẹ̀kẹ́ á gbọ́. Bọ́ǹbà sọ̀rọ̀ ń tẹ bá rí kí lè rí bàbá.
Wo bí Bùkọ́lá, mo fẹ́ bí ẹ léèrè ọ̀rọ̀ kọ́pọ̀lọ́ rẹ̀ kó wálé pátápátá. Kó dá mi lóhùn bá bí ẹ léèrè ìgbésẹ̀ ìṣẹ́ ẹ gbé kó dípẹ́ ẹ ń ṣe lọ́kọ láyà yẹn ń ṣe yìí.
Kò gbádùn dáadáa. Kí ni nǹkan tẹ́ fẹ́ kó sọ bàbá? Kò yé mi. Wọ́n mi ẹ̀ wò kò yé mi. Kí ni nǹkan tẹ́ fẹ́ kó sọ?
Ọmọ rẹ mọ̀ ń wò yìí.
Túnjí, I'm very grateful. Ó ṣé gan, ó kú gbogbo gbà. Ó ṣé gidi gan.
You welcome there. Kò tọ́pẹ́.
But Túnjí, ṣé tòótọ́ tòótọ́ ló fẹ́ fẹ́ mi? Are you for real? Ṣé kò ṣe pé ò ń tàn mí? Túnjí.
Ìbéèrè tó béèrè ó yà mí lẹ́nu gan. Torí mi fún ara mi ti béèrè ọ̀rọ̀ ẹ lọ́wọ́ ara mi láìmọye ìgbà. Pé ṣé mi fún ara mi gan tiẹ̀ lè jókòó kí n rò pé ọmọbìnrin kan wà tí mo lè love tí màá sọ wípé mo fẹ́ fẹ́. Ó yà mí lẹ́nu pé ó lè jẹ́ ìwọ. Nítorí pé àwọn èèyàn bí òkú gbóná máa ń pè mí, máa ń róbìnrin sáà ni. Kò sóbìnrin tó ń wù mí láyé mi. Obìnrin mi báyìí máa ṣerun dáadáa tí màá wò. Irọ́ ni. Lójú mi lọ́wọ́ máa dàbí orí àfo ni. Kò sí nǹkan kan tán ní lára tó ń wù mí. Ó wá yà mí lẹ́nu nígbà tí mo pàdé ẹ̀. Tífẹ́ yẹn kàn gbòòrò lọ́kàn mi. Mi ò lè sùn, mi ò lè wo. Àfi kí n ṣáà rántí, àfi kí n ṣáà rí ẹ̀ ṣá. Mo tún wá rí nírí pé kò sí nǹkan míì.
Tí mi ò bá fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó, Ọlọ́run máa yẹ kí n regret. Ó ní mo ṣe ń gbìyànjú láti jẹ́ kó mọ̀ pé mo fẹ́ really fẹ́ gangan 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 náà ni. Látijọ́ tí mo ti dáyé mi, mi ò rò pé bí mo súnmọ́bìnrin kan dàbí ibo ni mo tiẹ̀ ti fẹ́ súnmọ́bìnrin nígbà tó ń wọ́n mi. I love you so much. Kò sí nǹkan kan tí mo lè fi dúnra mi nú jẹ́ kí n fẹ́ kó wà nínú ilé mi gẹ́gẹ́ bí ìyàwó lọ.
Bọ̀ Túnjí, ẹni tó gbé sílé tó sọ pé ó bímọ fún ẹyàn.
Ṣé bẹ́lẹ̀ kejì tí mo sọ fún ẹ pé wọ́ọ̀kì náà nìyẹn? Ẹ́ dígẹrẹwu ló wà nílé fún. Figure head lásán ni. Ṣé báwọn parents mi ló bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú káàkiri? Òun ló fà á tó fi wà nílé mi gẹ́gẹ́ bí ìyàwó. Ìyàwó wo ló wà bẹ́ẹ̀? Ẹni tí mi ò ṣe wedding fún. Ipe máa ṣe wedding fún yàn láyé, mo ti ń rò pé ẹni wo ló fẹ́ wà lẹ́mìí mi gan tí màá ṣe fún, torí mi like obìnrin. Ipe máa like obìnrin láyé, ìwọ ni. Mistake ló wà fún Málẹ̀ Àkèlè ìyẹn kẹ̀. Nígbà tó bá ti ready tá a fẹ́ra wa wọlé tí a ṣe wedding gangan gangan, kí ló fẹ́ máa ṣe nínú ilé mi? No.
Kó má lọ jó òun tán mi àbí torí nǹkan tó fẹ́ ṣe, Túnjí.
Ọlọ́run ó lè sọ nǹkan tó dùn mí ṣá. Kí ló wà níbẹ̀? Ṣójú oúnjẹ ni. Tó o bá fẹ́ ká ṣe, no problem, àní ṣe ni. Mo lè fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó. Tó bá lóò fẹ́, tó bá dàsìkò ká bímọ, àá dẹ̀ lọ adopt ọmọ, àá dẹ̀ ní fọwọ́ kanra wa. Kó lè mọ̀ pé mo really nífẹ̀ẹ́ ni, kì í ṣe pé bí à ń torí pé mo fẹ́ bẹ́ẹ̀ ṣe nǹkan kan. Ṣójú oúnjẹ ni. Èmi tí mi mọ̀ torí nǹkan tó jẹ́ pé òfin wò, bí à ń torí bó ṣe ń wò, àti torí pé bí anything tó bá tiẹ̀ tọ́lọ̀ ń dá sí ẹ lára. Gbogbo àwọn ọkọ yẹn kẹ̀lẹ́ ni mi ò dẹ̀ appreciate ẹ̀ bóyá kí n rí òkú ẹ̀. No, ó lè kọ̀yìn sí mi múra throughout gbogbo ayé ẹ̀. Mi ò ní nǹkan kan ṣe inú ayé mi. Ìwọ ni mo like. Kì í ṣe nǹkan tó wà lára ẹ̀, kò dẹ̀ ṣe anything tó wà nísàlẹ̀. Bó dẹ̀ sọ yẹn inú dẹ̀ ń bí mi, Ọlọ́run.
Túnjí, èmi náà kàn ń ṣeré ni. I love you too now. Túnjí, I love you. Ṣé torí èmi ṣe wá ń bínú sí i?
Kò ṣe pé mo really bínú náà, but I don't really like what you said, to be sincere. Yeah.
Èmi náà dẹ̀ wá ń ṣe ẹran rírọ̀.
Kí ló mean by that?
Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má migi oko lára. Ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ nílẹ̀ máa ń gbọ́. Itọ́ ò ní balẹ̀ báyìí kó má nípa. Ìwọ Túnjí o, Túnjí o, mo fẹ́ kó jẹ́ ìfẹ́ ọkàn èmi Olúbùkọ́lá láti òní lọ. Gbogbo obìnrin tó kù báyìí kọ́ máa rí rádaràda rédèrèdè níṣojú ẹni o. Okú ti sọ pé obìnrin tó wà nílé ẹ dígẹrẹwu ni. Èmi ò tiẹ̀ fẹ́ kó jẹ́ dígẹrẹwu mọ́ o. Mo fẹ́ kó lè dànù síta pátápátá kí èmi Olúbùkọ́lá kí n lè jẹ́ tiẹ̀, kí wọ́n Túnjí náà kó jẹ́ ti tèmi. Bó ṣe máa rí nìyẹn.
Rọ̀mọ́kẹ́.
Bíbí tó bá fẹ́ sùn máa bọ̀ bí kò wá sùn náà.
Baby, open your eyes. Wo bí, ó yá jáde wá máa lọ.
Bíbí mo lè fẹ́ ká máa lọ láàárín òru yìí.
Wọ́n ní wàá tọmọ ẹ̀kẹ́ jáde kẹ́ máa lọ.
To where?
Daddy, where are you going?
See, it's not me. This is my house. I'm not going anywhere. But your mommy is going out now and you have to follow her. Stand up.
I'm going nowhere. Lóru ibo lè fẹ́ kí n máa lọ.
Màá gbọ́ ojú ẹ̀, òun ya wèrè ni, màá gbọ́ o. Ah! Òwò jẹ́ ìtàn fún mi ti ń lọ náà, wọ́n ní kò máa jáde lọ. Gbọ́mọ̀ ẹ̀, màá sún ọmọ ẹ̀, màá gbọ́ ojú ẹ̀. Dídé, ìwà àti gbogbo ya, ìwà àtọmọ ẹ̀ jáde jáde. Where are you going? Kò sẹ́ni máa lé mi bí. Ìyá ẹ̀ ló ń lọ bì kan tí mi mo rò pé ayé ṣe ni, màá gbá ojú ẹ̀ bọ́ síbi.
Ibo ló fẹ́ ká máa lọ lóru ìbọn
Bọ́ síbi.
Mo ti gbọ́.
Màá gbá ojú ẹ̀ má jẹ́ náà yìí o. Má jẹ́ fún ya.
Mo ti gbọ́ ọ.
Ẹ ò gbọ́ bẹ́ẹ̀. Gbọ́! Màá tiẹ̀ sí ẹ dé ta. Màá sí ẹ dé.
Ah! Mo gbé Olúbùkọ́lá, ó jẹ́ òtótó yìí.
Ó lògùn fún mi.
Ah!
Bùkọ́lá, ìwọ ló ṣoògùn tí mo fi léyàwó àtọmọ tèmi. Ìwọ ṣoògùn sí mi. Bùkọ́lá ṣoògùn sí mi. Ah! Mo dáràn, mo dáràn ẹ̀fọ́ ayé mi, ayé mi, ayé mi, ayé mi, ayé mi. Ah! Tí o bá jẹ́ bó ṣe jẹ́ ni màá sọ̀rọ̀ òdì sí ẹ. Ah! Mo máa ṣe ṣìnà dáràn.
Bóun ṣe máa wà rè.
Bàbá, ọmọ mi ò lè wò sọ. Bùkọ́lá, ah! Mo ti gbé.
Òbí ọkọ ìyàwó ó jẹ́ kíra ẹ kó ríire.
Oríire kílẹ̀ kí mi. Ìyàwó àtọmọ mi. Èèyàn ṣoògùn mo léyàwó àtọmọ mi kúrò nílé. Òun rí bó ṣe rí ẹ̀ ń kí mi kó oríire. Oríire kílẹ̀ ń kí mi.
Ṣé ó mọ̀ pé wọ́n fi kàn kó lè má mójútó òun kó má ráyè tirẹ̀ ránṣẹ́ fi eyín yẹn kàn ìjọ mẹ́jọ Yorùbá ti bẹ̀rẹ̀ ń retí rẹ̀ máa dé.
Bẹ̀rẹ̀ kí ni?
Wèrè ni.
Èmi á ya wèrè. Máa ya wèrè lọ́jọ́ 8.
Tún béèrè.
Bàbá, bàbá, kí lè sọ ẹjọ́ tó lọ ẹ ní sórí burúkú. Ọ̀nà wo lè máa bá mi ṣe? Ẹ má jẹ́ ìyá wèrè wèrè kẹ́.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wá àtúnṣe sọ̀rọ̀ ọmọ mi. Wọ́n sọ pé kò sí tó le láyé yìí tí ò kì í lé ẹ̀rọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá àtúnṣe sọ̀rọ̀ ọmọ mi.
Ẹ wò ó, tèmi ní kẹ́ ẹ sáré bá mi yanjú tọ̀dọ̀ mi, ẹ má jẹ́ ìyá wèrè. Kí ni nǹkan tí màá ṣe tí mi fi ní ìyá wèrè?
Ẹ jọ̀ọ́, kọ́kọ́ bá mi yanjú tẹ́lẹ̀ yìí ló kọ́kọ́ síwájú.
Gbà mí
Ẹ jọ̀ọ́, yìí fi tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
ìsíkádá sí.
Ẹ wo, ẹ ti gbọ́ nǹkan tí bàbá ń sọ, òun náà ni wọ́n sọ pé kẹ́ ẹ má jẹ́ kí n ya wèrè.
Etí ẹ̀kọ́ tọmọ mi ni mo yìí ń sọ ìwọ yìí tí ìyá wèrè kọ́kọ́. Ẹ ìwọ ìyá wèrè kọ́kọ́ ilé yìí tó yìí yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí nìkan bá mi wá àtúnṣe sí bàbá.
Ẹ wo bàbá, gbogbo ọ̀tẹ̀ bá máa ṣe ẹjọ́ tó lọ lọ.
Ṣé orí rẹ o máa padà lọ, o máa labẹ ìyàwó rẹ. Ẹ mo ti bí.
Ìyàwó mi,
Ẹ o kó lọ kó labẹ wọn.
ìyàwó mi,
Kó labẹ.
Ẹ jọ̀ọ́, ọmọ mi kọ́.
Kó bá ti forí jì ẹ, ó ti finú fẹ́ dọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ọmọ mi kọ́.
Ọtán. O bọ́nú ẹ̀ rẹ̀.
bàbá, bàbá, mo ti gbọ́,
Kí ìbá forí jì ẹ.
Ẹ jọ̀ọ́, ọmọ mi kọ́.
bàbá ṣe,
Kó bá ń gbọ́ ẹ̀rọ lọ àkẹ́.
Ọmọ mi kọ́. Kò sí tó yẹ wá wá.
bàbá ṣe, bàbá ṣe, bàbá lọ́kọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ mi kọ́. Wọ́n ní kò sí tó le tí ò rọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá wá.
Ẹ bá wà. Ẹ àtúnṣe ẹ má jọra máa lọlé.
Olúbùkọ́lá ti kó bá mi o.
Ẹ má jọra máa lọlé wa.
Ó bá yọ mí jẹ́ o.
Súnkànmí! Súnkànmí! Ìwọ lọmọ ìgbà. Bí bá gbé sílẹ̀ jẹ́ ọdún sẹ́yìn. Mo máa lọ sí ṣọ́ọ̀bù o. Má jẹ́ ilé ẹ̀kọ́ dúró sílé o. Èmi náà ń jáde nísìnyí.
Èmi gan ní time láti lọ nílé, shop ni mo ń lọ, ẹ jẹ́ kí n kó àwọn èrò mi nínú ilé mà.
Ní akẹ́rẹ́ o. Jẹ́ kí n máa bẹ ní ṣọ́ọ̀bù nísinsìnyí o.
All right, ma.
Ìta! Táì mo wọ̀ yìí. Mọ́ ìta!
Ta ni kí ló fariwo ẹwọ́n la tẹ ẹwọ́n ní táwọn olóńgbé kí ló dé kí ló sọ pàtó báyìí? Ẹjọ́ kí ló fariwo báyìí?
Ṣé màá lè tó dúró yìí?
Túnjí ẹ̀hẹ́n àná wa ṣe Túnjí lè dàbẹ́ mọ́ tó ń pariwo lé lórí? Àwa yóò jàre Túnjí ẹ̀pẹ̀lẹ́ kí ló fariwo? Ọlọ́pàá ẹ̀kọ́ lápá tẹ́sán o. Tí o bá tiẹ̀ fẹ́ sọ fún àlejò wípé ó lọ síbi kan, gently ló máa sọ. À ń jáde ni o. Dẹ̀gbẹ́ báàgì ẹja lọ. Gbé báàgì kan sójà rẹ.
Ah, daddy, mo fẹ́ rí yín, mo fẹ́ rí yín sá, ẹjọ́ ẹjọ́. I want to see you, ẹjọ́, mo fẹ́ rí yín.
Ewo
Ẹjọ́, ẹ̀mí ṣòro burúkú sá, ẹjọ́. Ẹjọ́, ayé mi bàjẹ́ lọ. Ẹjọ́, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Tí yóò ní bàjẹ́, ọjọ́ 8 ló kù fún mi. Tí yóò ní bàjẹ́, wọ́n ní láàárín ọjọ́ 8 ní mi ìdẹ̀mọ́ ọjọ́ kan tó fẹ́ kú báyìí. Ẹ má jẹ́ ìyàwó rẹ̀, ẹjọ́, ẹ bá mi parí ìjà tó wà láàárín mi àti ìyàwó mi.
ìyàwó ẹ̀ kò yé mi ìyàwó ẹ̀.
Ah, daddy, ó yẹ yín, ẹ má pretend fún mi, ayé mi ń bàjẹ́. Ẹ má fi pretend bà mí láyé jẹ́.
Túnjí kò ní yẹ.
Àmín.
Bó o ṣe ń wò mí ní eyeball to eyeball, ikú máa wù ẹ́,
Ah, daddy, mo ti gbójú rẹ̀.
àrùn máa wù ẹ́, àṣẹ̀rí máa wù ẹ́,
Ah, mo ti gbójú rẹ̀. Ẹ jọ̀ọ́, mi ìwòyí mọ́, mi ìwòyí mọ́, mi ìwòyí mọ́.
àfàtó àìnító máa wù ẹ́. Ìwọ tí ọmọdé bá kọyán àná, àwọn àgbà fìtọ̀ balẹ̀. Irú yìí lẹ máa ń jẹ́ kó sọ pé ọkùnrin ò dáa. Bẹ́ẹ̀ very very few, very few of irú àwọn eléyìí ní wọ́n wá tí ò dáa. Ó fẹ́ yàwó sílé torí ìṣìnà tó fẹ́ ṣe, ó dẹ̀ fìyàwó ẹ̀ wà pàdó ìyàwó ẹ̀ tó fẹ́ ní ṣùlọ́kà, ó jẹjọ ẹ̀ lójú báyìí. Ṣó tó jẹ́ ẹ̀ lójú báyìí tó jẹ́ out of my house.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi parí ìjà tó wà láàárín mi àti ìyàwó mi ní ìbànújẹ́ òní dé báyìí.
Bẹ́ẹ̀ ta ni ó tó jí òní ìyàwó rẹ̀.
Ẹ má jẹ́ ìyá wèrè, ẹ jọ̀ọ́.
Irọ́ Bíbélì ní tí ẹ bá pa ọ̀tá rẹ̀ fún ló jẹ́.
You are right.
Tí òrùngbẹ bá gbé ọ̀tá ẹ̀, kí ni ká ṣe?
Ẹ fún mi lómi mu.
Ẹ kí ló wá ní kí n ṣe?
Ayé má bàa bàjẹ́.
Ó ti late. Tó bá jẹ́ pé wòye ìjẹta ló wá bí ìrọ̀lẹ́, ifo títí di 7 p.m. ó sì máa bá. Ṣùgbọ́n tó o bá bẹ ìyàwó ẹgbàá yẹn tó bá gbẹ̀bẹ̀ kò ní yẹ láéláé torí mo ti gbèsè pé. Àwọn ọmọ tó ṣe fún ni ó inflict injury tí ò ní gbàgbé láyé sí gbèsè ayé ẹ̀. But all the same, mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ṣe làbúrò ẹ̀ kan wà ẹ mo fẹ́ ní pákéjì fáǹtì mi o. Tí n bá mọ̀ pẹ̀lú pákéjì yẹn ni èmi ká lọ́bì kó pákéjì mi mọ́. Spain níyàwó ẹ̀ wà báyìí. Spain. Ha! Spain nílùú bákà lọ́dọ̀ Messi
Àdúgbò wo ní Spain?
ní Kano Street ni.
Kano Street. Èbúté Mẹ́ta ni ẹ́.
Ó tiẹ̀ mọ̀ ẹ̀ṣẹ̀ Spain lèmi ń gbé ló fi gbé àdúgbò bo. Túnjí, before the count of three, out of my house. Three, Túnjí, out.
Kì í ṣe fọ́ọ̀tì mi, wọ́n fún oògùn lọ́ọ́ lóògùn fún mi ní.
Two, Túnjí,
Mo ti ká lójú. Ẹjọ́ sá, ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Jáde! Jáde!
Wọ́n bí bó sá wá ya wèrè. Bí ó sá wá ya wèrè. Ìtọ́ important ní kọ́ wá ya wèrè síbí.
Má ya wèrè síbí ni.
Idiot man.
Kò ní ya wèrè síbí, ìta ló máa ya wèrè yẹn sí.
Out! Out!
Àní kò tẹ̀ ní ya wèrè síbí, ìta ló máa yà sí.
Arógẹ́, arógẹ́, agbàgẹ́, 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 ọlọ́kùnrin jìgá, ọlọ́kùnrin jìgá.
Bàbá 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 bàbá, ìgbà wo ni màá gbélé? Ìgbà wo ni màá gbélé ẹjọ́?
Wá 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 wá, ẹ gbọ́dọ̀ yàbọ̀ sórí ìrìn ìmọ̀ pé 316 ń rè máa pè méjì rè mo ti pè. Ẹ gbọ́dọ̀ bọ̀ sọ́fẹ̀ yà wèrè, bó fẹ́ yà wèrè.
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹjọ́ mi ìyá wèrè, ẹjọ́ ẹjọ́.
Ọlọ́kùnrin jìgá, ọlọ́kùnrin jìgá, ọlọ́kùnrin jìgó, ọlọ́kùnrin jìgó.
Ẹ wo bàbá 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 bàbá, ẹ ti pẹ́, ẹ wo bí ẹ ti pọ́ lọ́gùnrin jíga ọlọ́kùnrin jígo lẹ́ẹ̀kan. Ẹ pè mí, ẹ pè mí inú 360.
Ọ̀dà ẹ wo bí ẹ kọ́mi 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 lè máa pè kọ́mi mi kọ́ kọ́mi lè máa pè iye owó yìí àtúnṣe máa bẹ̀rẹ̀ wa.
Ẹjọ́ bàbá, ẹjọ́ ẹjọ́. Bàbá, mo fọlọ́ ọbẹ̀ yín, ẹ má jẹ́ ṣe bẹ̀rẹ̀.
Ẹ gbọ́dọ̀ jábọ́, ẹ gbọ́dọ̀ jábọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹjọ́.
Arógẹ́, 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 agbàgẹ́, agbàgẹ́, agbàgẹ́.
Bàbá bàbá bàbá, ẹjọ́ ẹjọ́. Oh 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 oh. Àrògẹ́ àrògẹ́ àrògẹ́, ọlọ́kùnrin jìgà, ọlọ́kùnrin jìgà. Àfìgbà tí mo ṣoríire mo máa rógẹ́. Ẹ̀yin ò máa rógẹ́. Kò yẹ yín, Nigeria Embassy ló wà ní Austria. Olójàrógẹ́. Ọlọ́kùnrin jìgà oníkẹ́hìndé ẹ̀ ó wà ní Nigeria Embassy China. Ọjà bá báyìí wo bí. Sọmọlọmọ ẹjẹ tí mẹlẹdẹ tí mẹlẹdẹ tí bẹ́ẹ̀ni káàdì káàdì. Ooo tóró jẹ́ tóró jẹ́ ìjẹ́ gidi jẹ́ ìgbà nígbà nígbà ooo. Wọ́n ọ̀rẹ́ mi ó dẹ́ ẹ́mbásì rí, ẹ̀ dé airport rí, airport ẹ̀ dé bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá dé airport rí ẹ̀ lè máa rógẹ́. O ò lè mọ ọlọ́gùnrún jìgá tó bá dé airport rí. Wọ́n ìgbà tẹ́mi débẹ̀ ó dórúkọ mi mọ̀, ó mọ nǹkan tó pè mí nígbà tí mo débẹ̀, ó pè mí lórúkọ kan. Ó ní àrògẹ́ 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 ọlọ́gùnrún jìgá sójàjẹ́.
Ó dábàá kó máa rógẹ́ lọ báyẹn, ó lè ranù. Èmi tí mo kó máa yá wèrè jẹ torí ìgbádùn ìṣẹ́jú 5, torí wọn máa torí ìjẹkújẹ, a máa fìrà wọn ré, a máa fìrà wọn ṣépè, a máa múlẹ̀, a máa múlẹ̀. Ẹlòmíràn kí ọmọ rẹ̀ mọ́lẹ̀ báyìí, fi ṣépè làwù torí wọn máa jẹ sẹ́nu báyìí. Ẹ o, ó lè bọ̀nú rẹ̀.
My friend, bá mi wá nǹkan tí mo lè jẹ́ bí.
Ó dà pé àwọn tó ń ṣe ọ̀ ti padà lẹ́yìn ẹ̀. Wọ́n ti ó dà pé wèrè yẹn ó fẹ́ yà kú ni. Bàbá àbí ìyá ẹ̀ ó gbóúnjẹ sínú ṣọ́ọ̀bù tó fẹ́ wá jẹ. Tó ń béèrè pé kó fún ẹ lóúnjẹ, ìyá ẹ̀ ṣí ṣọ́ọ̀bù síbi.
Oh, ìwọ wèrè ló ń pè mí fine lady báyìí ní wèrè. Ok, tí bá gbá ojú ẹ, bá mi gẹ̀ẹ́tì kan tí máa jẹ, my friend. Ah, don't be silly.
Wọn ò dáná sun ẹrù. Máa jẹ́ epo sí ẹ lára wọn láyé wa. Wèrè pàdé wèrè.
See, one of our members, the international, fundamental, categorically, fundamentally, personal person.
Ẹ̀yin smelling high class làwà, ta ló máa bẹ́yìn ṣe? Èmi àtàwọn ìjẹ jòfẹ́ làjọ máa ń ṣe. Idiot.
Oh my God! No, no, no. Falasita Lalakuta. Yàyà. Ọ̀ṣẹ́. Yẹ́yà. Yẹ́nìkẹ́.
Ah, wèrè dùn wò kò máa ṣe bí lọ́mọ. Ah, ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ tèmi. Kankan láwọn eléyìí máa ṣe báyìí tó fi ya wèrè báyìí. Ah, Ọlọ́run má máa jẹ́ ń ya wèrè o. Ọlọ́run má máa jẹ́ ń ya wèrè o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ o.